Kọ́ mi. Ọmọ Balógun gangan ni mí. Máa fi 20 million lẹ, máa fi dáná láti fi ṣe kókó.
Òròmọdìyẹ ò máa wòdì, ìyá ẹ̀ ló máa ṣá.
Ṣebí ìwọ mọ̀ wípé ẹni tó bá ti mọ̀ àti wáyé onílọ̀gùn ló máa mọ̀ ìpàdé.
Ogun yẹn gan ni mo fẹ́ rí lọ sọ fún bàbá ẹ̀ bá lẹ̀.
Next time tí bá fi ojú mi rí bàbá yẹn, mo máa pàdé mi lọ sílẹ̀.
Ìkà ni Adébísí, kò ń ṣèyàn. Nítorí ẹ̀mí kan, ó mú ìdílé mẹ́sàn-án, ó pa wọ́n lẹ́kún.
Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀. Ọ̀rẹ́.
Eriwo nígbà ìgbọ́dà o, ẹ̀fọ́ lọ́lọ́nà ọ̀dọ̀ ní ìwò.
Chief Ayéọlá kẹ́ni tiẹ̀ ni, Ọlọ́run á jẹ́ tiẹ̀.
Bíbélì gan sọ, ẹ̀yin ọmọ ẹ má dẹjà.
Ibo ni Bíbélì ti sọ pé ká má dẹ́jà?
Iná gorí ilé fẹjú kẹ́kẹ́kẹ́. Olúwa o, ìwé tó fi pè é níjà rẹ o. Wọ́n dáná.
He hereby sentenced to death by hanging.
Ìbà ìbà lórígun mẹ́rìndínlógún. Ìbà àwọn àgbà tí ń jẹun lọ́gànjọ́ òru. Ìbà àwọn àgbà tí ń momi lórí ìrókò. Ẹ má ṣe ní wá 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 wò.
I feel with you. I love to sleep, you to smile every night. 'Cause I know, I'll be dreaming about
Tí n bá kú lé ńkọ́, jọta lélẹ̀.
The love
Títì, ọ̀tẹ́ mo pè é, ojú ń dùn mí ní orí pẹ́jọ́ wọlé ni. Ẹ̀mí ló ní mo ti complain kùrùkẹrẹ méjì pé mi fẹ́ rí yín papọ̀ mọ́.
Mom, it's not what you're thinking. She just followed me from lesson. They gave us an assignment and I want to help her out with it.
Will you shut that thing you call mouth? Kò gbé gbogbo ẹnu ẹ̀ tó ń yẹn kò gbé dànù sẹ́gbẹ̀ẹ́ kan. Ó ti di professor àbó ti di home teacher tó mú èèyàn wá nù ilé mi wá kọ́yàn ní iṣẹ́. Ẹ́ and ìwọ, ọmọ ọdún mélòó ni ẹ́ tó ti ń tẹ̀lé ọkùnrin lọ́lé? Jọ, kí ló ṣe ẹ́ tí teacher ẹ̀kọ́ iṣẹ́ ní school tó mọ̀? Will you shut down your mouth? Ẹ́ tó jọ́ ọmọ tèmi ló ń tẹ̀lé wálé kó máa kó ẹni iṣẹ́ bẹ́ẹ̀ máa ń bẹ̀rẹ̀ ìrìnra mi nìyẹn. Mo dẹ̀ mọ gbọ́ tó ń dá, ó fẹ́ máa kọ́ ọmọ mi kókó àbí? Ó yá, kí n tó ṣẹ́jú, will you get out of here now? Dákẹ́ ẹnu ẹ, idiot. Ó rí bó ṣe rí. Nǹkan tí máa fojú wò rí, nǹkan tí máa fojú ẹ̀ nínú ilé, ara ẹ̀ máa kọ̀. Mo fẹ́, let this be the first and the last time tí mo máa rí ẹ pọ̀ pẹ̀lú obìnrin. Ṣó ti sáré gbàgbé ni? Ó ti gbàgbé gbogbo sacrifice mi lórí ẹ̀. I lost everything I hold dear because of you. Ṣé o rò pé wọ́n lè máa enjoy ara ẹ pẹ̀lú obìnrin mi kémi wá dá wà níbí báyìí? Kò possible o. Mo fẹ́, I am your everything, your mother, your best friend, your girlfriend, your confidant, and more. Ṣó ti yé ẹ?
Yes, ma'am.
That's my boy. Give me a kiss.
Biting my nerves. If I could just go away, alone with my thought, leaving my shadow behind. If he could walk, I'm standing still as the world turning around. I'm standing still as the world turning around. Away, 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 oh. Away, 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 oh. Away, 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 oh. Away, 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 away.
I'm coming, oh, let me ease myself. Oh.
Hey, handsome.
Hi.
Yeah, my name is Shafi.
Oh, Hey, Mofe.
And you? Oh, nice to meet you.
Same here.
Today must be Sunday.
No, come on. Today's Tuesday, not Sunday.
Ah, èmi náà mọ̀ sọ bẹ́ẹ̀. Mo mú yín ṣeré ni. Mo understand pé today's Tuesday.
Oh.
Ikọ́ tí mo yẹ sọ pé ní Sunday ni pé mo sure pé Sunday lọ́nà ń dá yín because ó really take time ara ẹ̀ láti dá yín ni. Is it the lip, the eyes, you know, everything.
No, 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 no. Ain't no about though. You're a pretty woman.
Oh, thank
And I'm sure your husband is like the luckiest person on earth right now.
No, ẹ má lọ síbi husband. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, I am single, searching, and I'm ready to mingle.
For real?
Yeah, mi tí lọ́kọ.
Wow.
Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wò mí, àwọn èèyàn máa ń fi outward appearance, wọ́n máa fi ń judge mi pé ojú mi bẹ̀. But èmi, I'm a wife material to the core. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo mọ oúnjẹ sè.
Wow.
Mo wà accommodating. Mi ò dẹ̀ kí ń kanra. Tó bá dẹ̀ jẹ́ pé ká ṣeré lórí pápá náà, ẹ wò ó wà ńlẹ̀ gan bí iyẹ̀pẹ̀.
No, actually, you look good, and I'm sure you actually be a very good wife material.
I don't mind if you can give that a thought. Anyway, ẹ jẹ́ kí n gba mobile number yín.
Oh, really?
Yeah.
Okay, no problem.
Okay.
Hey, what's going on? What are you doing there?
Oh. Kí ló ṣẹlẹ̀?
What is it? Who is she? What's happening?
Hi.
Why is she giving you her phone?
No, she's just saying hi.
You know her before?
No, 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 I don't.
So why are you taking the phone?
She's just been friendly and all. Saying hi and
Excuse me, ó dà pé neighborhood yín lẹ ń gbé. Ṣé ọgbà wèrè súnmọ́ bí ni tí wèrè fi já?
Ibi tí mọ́mí ẹ̀ ń gbé nìyẹn.
Oh.
Ibi ilé mọ́mí ẹ̀ ni.
Mommy, it's okay.
Do you see that?
Ṣẹ̀rí tẹ́ bá rí àwọn adult méjì tó ń sọ̀rọ̀, especially ní position tàjọ wà yìí, ó yẹ kẹ́ ní courtesy díẹ̀ láti sọ pé hi, what's up? Ẹ kàn bá jìn, ẹ bẹ̀rẹ̀ sí ń béèrè question.
Very good. Ṣé bó ṣe ń bá yẹ sọ̀rọ̀ ńlé nìyẹn? Are you that crazy? Are you that rude?
Mọ́mì mi náà ò ní ṣe bẹ́ẹ̀ ṣe ṣe yẹn náà.
You must be very mad. Let's go, Imofe.
Mom, it's fine. It's okay.
What's fine about it? Idiot.
Mo like ọmọ yín, mo dey appreciate ẹ.
Oh, lè fọmọ mi irú olóburúkú èèyàn bíi tiẹ̀ tó ń ṣe ní jàpàjàpà. You cannot. Yeah, far from you.
Sister, she's my mother.
You should get out.
Mọ́mí, old school ni yín jàre.
Just take it easy.
Kí ló wà ń bẹ generation ta wà yìí, generation sọ̀rọ̀ sókè ni.
Follow me ní. Wèrè nìyẹn. Sọ̀rọ̀ sókè, wèrè ló ń jẹ́ bẹ́ẹ̀.
Sister, it might be.
Don't look back. Move.
Mommy, people are watching.
Èyí mo fẹ́, let them watch me. Please move.
You can't be doing this.
Wèrè nìyẹn, wèrè. Wèrè làwọn tó ní, wèrè ní, wèrè làwọn.
Ẹ wo bí èmi máa nà yín, èmi
Wèrè làwọn tí
Mommy, no. Oh, God.
ò rán yín o.
wọ́n complain.
Wo ìyá yìí, èmi máa nà yín. Máa nà mọ́mí ẹ o, sọ fún mọ́mí à.
Ó dà pé ó fẹ́ kú.
No, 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 stop, Mom, stop. People are watching. People are watching.
Let them watch.
Mommy, no, can't be doing this.
Let them watch. Oya, move, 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 move.
Mom, let's go.
You to move.
Mom, let's go. Let's go.
Olóṣì ọmọ. Idiot. Move. Be going in my front. Jog on.
Baby.
Go, go. You know what?
I will, but what do you want to eat? Apple, bread, what do you want to eat first?
I prefer the pineapple. Let me just have that before taking the bread.
Okay. I don't know, you might not like it, but I just feel like I will not be able to like it. You like it?
Sorry, madam.
Ṣó ya wèrè ni? What are you looking for?
Mo fẹ́ wá submit list foodstuff ká fẹ́ rà sílé ni.
Ló ń jẹ́ foot off. Ẹ̀ mélòó ni ma correct ẹ pé it's called foodstuffs.
Food stuff.
Wo bí wèrè ṣe ṣe. List náà dà kó get out.
Ara ìrẹsì, ara gàrí, epo pupa àti èlùbọ́.
Hey, wait, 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 wait.
Adé ara.
Are you for real? List ló ń pè bẹ́ẹ̀ yẹn.
Ó wà lọ́pọlọ mi, ọpọlọ mi mo kọ́ sí.
Mommy, how on God's green earth ẹ ṣe máa employ sinner yìí?
Ah, bẹ́ẹ̀ sẹ́lẹ̀sẹ̀ o, màdámù pé.
Will you keep quiet? Ṣé sínú ẹlẹ́ṣẹ̀ náà ń pè ní idiot? Ọ̀dẹ̀ òṣì. Tí ò bá jó lòṣì Kẹ́hìndé Adéyẹmí yẹn tó lọ mú idiot ẹ wá fún mi, tó sọ pé graduate ni ẹ. Mo máa kò sí ni bínú ṣe ń bí mi, mo máa pàgọ́ ẹ̀, mo máa ṣépè fún ni. Because ó mú kàn wá di last time. Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin tó wọ́ọ̀kù sí tó lọ school ní apá fún mi, ó ní kan lọ sósú, ìkan lọ sí kinní kan Ilé Ifẹ̀, ìkan Àbú ló ti ń ṣiṣẹ́, ìkan Òjèrè.
Mo lọ sùkúrù tèmi ò mo lọ sùkúrù.
Ó ní Òjèrè ló lọ, ó Òjèrè. Òjáwọ́ gbó ló lọ. Bí mo ṣe ń ṣépè tí inú mi ò dùn yìí, inú mi ò dùn sí Kẹ́hìndé mi tó wà, mo dẹ̀ máa dá ẹ padà because I don't want a fool like you. Come on, get out! Olórí burúkú, á mẹ̀bọ́ ló wá ṣe.
Mommy, mommy, ẹ̀yin lè cause ẹ̀yin lè cause rubbish pẹ̀lú irú àwọn èèyàn bá ẹ ní rí àwọn educated house help tẹ́lẹ̀ tẹ́lẹ̀ employ àbí?
Ó fẹ́ ra food tough. Ṣé o ti yọ tójú ẹ? Fool.
As ọmọdọ̀.
Let me tell you, my love, they're not coming cheap.
But mommy, I know, see, but see, mommy, my own concern, mo fẹ́ kí nǹkan máa stress yín.
You sure?
I don't want your BP to go up and all that.
I know, I know, I know, I know, but let me just tell you, they don't come cheap.
Hmm? Please.
Olòṣì Kẹ́hìndé yẹn á gba 50,000 owó iṣẹ́ wọn first month, á tún lóun gba 25,000 owó transportation. It's not cheap. Kábà ní pé torí ẹ̀ ló ṣe ló ń kọ́ àwọn ajá àtẹran wá bí.
Okay, baby, the next time, see any house help tó bá stress yín, you're gonna see my red eyes. I understand. It's okay. Just take it easy, eh?
It's a work now.
I love you. I love you too. So,
Are you telling me that you send a proposal to my prospective client without proofreading? Is that what you're saying?
I'm sorry, ma. I made a mistake. I will resend it, ma.
You will resend what? When they already declined our proposal?
I'm sorry, ma.
Sorry about what? You mad? What are you sorry about? You're very stupid.
I'm sorry, ma. I'm sorry, ma.
Don't you ever tell me you're sorry.
Mo gbọ́ ọ̀rọ̀.
If you stop. Kí ló ṣe ẹ́ tó pariwo? Èsì jálù ẹ̀ lórí ni. Kí ló jálù ẹ̀?
Sísá mi, ó di ní àgbàlagbà.
Kí ló dé? What do you mean?
Èyí mo fẹ́, ó bàjẹ́ ògọ̀gàn wò. Ọmọ yóò lẹ́kọ̀ọ́ o, kí lọ́mọkùnrin ṣe fún ẹ tó wọ́ sí ẹ̀ tó lé tó yẹn?
see, Auntie Alice, ask the stupid man what he did.
Kí ṣe kí ni? Orí ẹ ò pè, orí ẹ ò pè sísá mi, ọmọ ìbàjẹ́, ọmọ yóò lẹ́kọ̀ọ́, àkọ́gbà lọmọ yìí pátápátá. Èmi ń bi ẹ́ lọ́rọ̀ wípé kí ló ṣẹlẹ̀, ìwọ tó ń rán mi padà lọ bẹ́ èèyàn kan, orí ẹ ò pè rárá.
Excuse me, Alice. This is not a marketplace. You need to staple your mouth and stop shouting. Oh, when you had a dog bite when we were kids, it makes me to remember that every year you have your rabies and you keep moaning and barking like a dog. This is an office, a corporate office, not in the market, right? Ọkọ mi, so what happened?
Mommy, you will not believe this pair was staring at your butt.
Mama!
No, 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 mommy, I wasn't. Mi ò ní ṣe bẹ́ẹ̀. Mommy, I'm a responsible man. I have a wife.
So I'm lying.
I have children. I will never disrespect any woman ever in my life like that. Never disrespect any woman like that.
Hey, excuse me. Excuse me. I hate the way you just preaching like you're in the boss, spreading the gospel, telling me you have wife and kids in the house. Do you ever have anybody like me in the house? You must be mad for saying that. Ogun kill you. There.
Sista mi, gbogbo nǹkan kan ní ìbínú Ṣàngó.
Sister ẹ wà ní Kánò. Ata ló ń tà. I am not your sister. Kí ni pam tí mo gbọ́ lẹ́nu wọ? You're very stupid. Now prostrate for your boss. That's your boss. That's the head. That's the engine room. That's the gas. That's the liquid we use in the office here. So you need to prostrate to him.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
I say prostrate, bastard!
No, no, Mom, I'm not gonna take this at all. Mom,
Yes, my love.
1 month salary gone.
Ah, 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 ah.
Okay.
Get up and walk out of here and you move.
Yes, ma'am.
Bastards. Dídẹ kókó ṣí jáde. Ẹ máa wọ àwọn wèrè wá wọ ex-convict náà.
Ọ̀rọ̀ kọ̀rọ̀ àwa family báyìí o. Ọ̀rọ̀ kọ̀rọ̀ àwa family báyìí o. Ẹ tọmọ yìí. Tẹ bá dẹ̀ tọ ọmọ yìí kò gbẹ̀kọ́ rárá. Àkọ́ ọgbà nìyẹn. Ìwọ ọmọ yìí ò gbẹ̀kọ́. Ò lẹ́kọ̀ọ́ bó ṣe òun kò kéré mọ́. Èmi ìwọ ọmọ máa lanu angelist angelist. Bó bá ń ṣe ayé tó da yóò làjú sí. Small mommy ló yẹ kó máa pè mí. Ọdún mélòó ló gbà lọ́wọ́ Bàsírà ọmọ mi gan-an? Tó ń porúkọ tó ń la orúkọ mọ́ mi lórí, ó lè má pè mí lálìsì ń gbà yẹn. Bó bá yẹ pé kò ṣe ayé ọ̀nà.
Alice! Alice!
Small mommy ló yẹ kó mọ̀ yìí máa pè mí.
Alice!
Máa.
I can see a trace of heavy poverty in your skin. Have you forgotten that my son was already 2 years old before you have that Bakira Abi Bachira that you call your daughter?
Ọmọ yín.
Alice, please, you need to excuse us. Baby, have you seen the 100 million naira alert in your account?
No, mommy, ò tí rí, but I don't know.
Madam, we need to discuss. You need to leave.
No problem. Ọ̀rọ̀ allowance mi ní kúkú bá wa, ẹ tètè fún mi kí wọ́n máa kó tèmi lọ.
Ó dàbẹ̀, you know what? Salary ẹ ló gbàǹgbà tí nǹkan jálù ẹ lórí tó pariwo yẹn. Oníyẹ̀ẹ̀rì 1960 mo ti ríru yẹ̀rì òfò yìí rí ndíyàn tó ń wọṣọ fún wa fọ́dún. Wèrè ẹ ó ti lo slot ẹ now. So what are you waiting for? Máa wo bó ṣe ń ṣe bàlùbàlù tí yẹn ń ṣe gbùdúgbùdú ń díẹ̀. Tó wà ó gbá umbrella sí ìdí. Ǹjọ́ ni mo ti rí ball dress gbẹ̀yìn láyé mi, I reject it. What we used to wear in the 60s. Get out! Ọ̀wèrè máa wá ṣe ń ṣe bùlábùlà.
Ìwọ ló ń ṣe yán bí ọkà. Mo ti sọ fún ẹ, ó lè jẹ́ ghost corps member gan-an pàápàá. Kìkú ń ṣe allowance tó ń fún ẹ ló jẹ́ kó dúró sí Kánò.
Not at all. I just love to respect. It's here. Moreover, that's the only means to serve fatherland. In few months time now, mo máa tó ṣe POP mi.
Ó wà okay, ó wà okay, ó wà okay. Wọ́n yìí ò ní pẹ́ pé. Anyway, báwo ni bọ̀bọ̀ tó sọ̀rọ̀ ẹ̀ fún mi tó ti gbà fún ẹ?
Gbàdámọ́sí, bí wọ́n ṣe ń gbà nìyẹn. It's old news.
Old news, why?
I can't deal with him. His style is out of this world. I'm not just one of those ladies that are desperate to sell their soul. No. Tani lucky guy.
Ó fọ́ ni, ajá ló ń jẹ́ lucky. Wo, I am single and not searching. Ló ti yẹ. Although mo padà rí bọ̀bọ̀ kan tí mo like, but nǹkan tó wà lẹ́fà ó jẹ́ ìdí.
Balofa, no go area. Why?
Yeah, it's a no go area.
Why?
Ó ní relationship pẹ̀lú ẹ̀. Like, mo fẹ́ ìyá ẹ̀.
Ah. Báwo, what?
Tó mẹ́nu pọ̀ fún mi. I really, really missed you and I can't wait to see you. Our vibes, gist, everything. That's it, rọrọ̀ sọ. All right, my love. So take care. Later.
I wanna share my love, ojú mi ò lè gbà.
Yeah, bye. Okay, bye.
The water shines with the strength of the sun. Ajá oníràjò kó gbàgbé kólókóló sílẹ̀.
Oh, God.
Ibi ọba lọ ní tèmi ajá lọ ní ìfẹ́ yìí látọ̀run ni.
Oh, man.
Àwọn mẹ́rẹ̀ẹ́dì ìfẹ́, ohun omi púpọ̀ lè paná ìfẹ́. I wanna
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ń kírun lọ́wọ́ ni.
Secure this gate. Ẹ́ àbúrò kúkú tẹ̀ ń bá kiri, òun jẹ́ kẹ́ ẹ ṣe yẹn.
Ń kírun lọ́wọ́ ni.
Wọ́n sọ pé wọ́n kò nínú ìbọn kan.
Kí ló ń ṣẹlẹ̀ ń bí? Yé! Ah! Ẹ gbà mí o! Yé! Yé! Yé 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 mo gbé. Èyí mo fẹ́. Ah!
Ẹ gbà mí kẹ̀.
Gbogbo máa ṣe kékeré káàkiri gbogbo lé nìyẹn. Ẹ dá mi lóhùn, ẹ dá mi lóhùn.
Èyí mo fẹ́. Yéèpà! Kí ló dé? Èyí mo fẹ́. Kí ló tó ń gbọ́ ojú àgbàlagbà tó lè tó tó yìí? Èyí mo fẹ́. Ìwọ ọmọ yìí má má ṣe rẹ̀ léṣe. Ó máa rọra. Kí làgbàlagbà yìí ṣe fún ẹ tó wá ń fọ́ wọlé ti torí Ọlọ́run? Ìwọ ọmọ yìí ẹ̀ gbogbo ohun tó ń ju ẹ lọ́wọ́ ò gbèjù sílẹ̀. Èyí mo fẹ́ lágbàlagbà. Ìwọ ọmọ yóò tiẹ̀ wá fẹ́ ní respect bó ṣe òun kó kéré mọ́.
Oh, Auntie Alice, not again. Respect, respect, respect. Ẹni tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa yìí, ojú mi lọ, yes, but it's just age. Age is just number. Age ni lásán ni. Aside that, àwọn là ń bọ̀.
Okay.
Family ẹ̀, everybody, she understand? So, ẹni tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa yìí, the only thing tó fi jù mí lọ ni pé ó ń bímọ kiri bí ẹlẹ́dẹ̀ and all that. And gossip tó ń ṣe káàkiri ni. But Auntie Alice, I don't have time for all this bullshit. Wọ́n make
Ah, hey, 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 ọ̀dà ẹ wo bàbá mi, ẹ dìde, ẹ dìde.
Ń kírun lọ́wọ́ ni ìmọ̀ kó wà lẹ́nu ọ̀nà.
Ẹ má bínú sí mi o, ẹ jọ̀ọ́ o, torí Ọlọ́run o, ẹ wá ti gate.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Hey! Hey! Èyí mo fẹ́. Àánú sista mi máa ṣe mí o. Àbírú kí leléyìí báyìí ń sìn? Irú kí leléyìí o, ìwọ Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́ o. Hey! Olúwa o. Hey! Nǹkan tí èyí mo fẹ́ ṣe yìí kò bójú mu rárá o. Lódìdí bàbá gẹ̀ẹ́tì báyẹn bí ṣe bọ́ sí àti gbòógà ló mú ló kíje ló mú ló lù mọ́lẹ̀ ládùúgbò lè kí ló dé, kí ló ṣe fún ẹ̀wọ̀n ọmọ ìtorí Ọlọ́run. The other day manager ní níbi iṣẹ́ ẹ jọ kí ló ń jọmọ ìlọ́wọ́ gan tí ò fi dólẹ̀. Sísá mi, tára ní ẹni bá ń jẹ kòkòrò búburú tá a bá sọ fún òun ẹrẹ ò ní jẹ́ àsùn ọ. Ẹ wọ kí ọmọ yìí kó má lọ ṣe àwọn olórí burúkú tẹ́pọ̀ wọn ní ìdarí bí ẹ̀ṣẹ̀ o, tó yẹ pé wọ́n lè sọ̀sọ́dọ̀ òru báyìí kó ba gbogbo nǹkan jẹ́.
Alice, Alice, Alice. Ah.
Àǹtí Alice, nǹkan ìjòkó.
Ó ṣe oúnjẹ.
Wo sori nǹkan tó gbé fún ẹ tó bá mú pẹ́rẹ́ ikú máa pa ẹ́.
Ah, owó ìgbé wà.
Regard yourself as a dead person.
Ẹ̀yin kí mi mọ̀ gbé kọ. Ìgbé wà kí n dẹ̀ tún mi lọ mọ́ mi lọ́wọ́. Ah ah, ó ṣe ń bí iye. Àyín kan pt life mi náà, igbó kan yín máa kú. Ìfẹ́ ìmí ro kúrò mi tẹ́lẹ̀ ni.
Very stupid. Wọ́n bí Alice pa ẹnu ẹ dé. Jọ kí n tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ, Alice. What right have you got to come into my house and feel they will bring soft drink or juice for you to drink? I'm just asking. Eh? Who do you think you are? And Alice, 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 let today be the last time you're going to intrude into my own privacy. Okay? Next time you do that, I might instruct the guard to come and pick you up from here and beat you and throw you out of my house. Uh-uh. And from now henceforth, you have to book a long appointment. And the appointment could last like a 6 months appointment before you come into this house. Yeah, yes. Because you've gone beyond your limit now. Oh, you're talking about my security man, my son beating the security man. You're talking about my office, which are never your business. Because I can see that I try so much to control your brain, to restructure your brain. But that locality in your brain has refused to work out. And I cannot deal with you. Did you get me right? I don't want to see you here at your will anymore.
Mom, I need to see you right now. It's very urgent.
You don't see me? Okay. Now, ó máa dìde wá máa lọ ni o.
Ẹ fi mílẹ̀ lórí ìjókòó.
Orí ìdúró. Mi tí ẹni jẹ́ ojókòó gan, please. Take your bag and move. Take your bag and move on. Don't let me carry it for you. Yeah. See you next time. Idiot. Come on, Abiba máa lanu gbàgàgbàgà. This local life kúrò nù brain ni àti àfi bleach fọ kò sí tá a ṣe kò change. Fool. Má bínú jàre, sweetheart mi.
Mo fẹ́ o ṣe gan. Ìwọ̀n pọ́pọ́lọpọ́ ẹ̀ mo fi rí mọ́tò mi gbà lọ́wọ́ àwọn olòṣì dílà ẹ̀. No, if not for you, mọ́tò mi, my motor don go be that now.
Ọlọ́run ló mú ẹ. Ọlọ́run ló mú ẹ náà because o kì í gbọ́ràn. Sórí èyí mo fẹ́.
Ṣọlá ti ní agídí jù, like he is adamant. Kò kí n gbọ́ràn. Because I could remember vividly nígbà tí ó ń make deal yìí pẹ̀lú the so-called dealer or whatever, I don't even care. Mo sọ fún ní Ṣọlá, mo ní ẹnu man yìí ti do, like this man is just deceiving you. Kò gbọ́. Nígbà wo ni a máa ṣe sọ fún ẹ pé mọ́tò máa dé látàbọ̀ ní 2 days? Is that visible?
Really?
Like ó dẹ̀ tó ẹbí Ṣọlá ṣe dá mi pé irọ́ ni, èmi ó school èmi, ó máa dé, ó máa ṣe gbá, kó máa ṣe anything like. And do you know the most funniest thing is that gbogbo kí ni ṣe ṣẹlẹ̀, I kept on reminding him, but ó ní kí n má dà sí pé affairs ẹ̀ kò ṣe òun lòun ní mọ́tò, èmi kọ́ lòun, èmi kọ́ mo ní mọ́tò. So inú ìṣòrí tó bá ṣe pé ọpẹ́lọpẹ́ dídòbèdò, ọpẹ́lọpẹ́ èyí mo fẹ́ tó gba ìlànà kí mọ́tò yẹ kó tiẹ̀ jẹ́ kó learn lesson ẹ̀, ó yẹ kí mọ́tò yẹ kó ṣègbè ni, I swear to God.
Gbàgbé ẹ̀ jàre.
Ayuba, Ayuba, it's enough. Ah, ah.
Dá lóhùn jàre.
I'm sure not you see pay price and saying now.
Ṣé èyí mo fẹ́, it's not about go learn lesson. The honest truth is, ẹ jẹ́ ká máa bá Ṣọlá sọ̀rọ̀. Ṣọlá ò kì í gbọ́n wọn. Like, ọmọ, it's crazy. Gbogbo ọmọ because ṣé nǹkan tó tó mi, èmi ni mo bá Ṣọlá jẹ́ ìyá jù. Mo kí màá tẹ̀lé àjọ ń gbélé. See, èyí mo fẹ́, I need you to, I wish you were here. Kó wá wọlé pé gbàgbé kó máa kọ́ máa sọ ọ̀dọ̀ ó máa pant.
Báwo mi ṣe ní mi ₦3.5 million pé owó ni owó, it is money.
Good.
Ó tó
Ṣé mo wá dúró àjọ tó ń ṣe kó tó gbowó ni? Wọ́n dẹ̀ sọ ṣọ́tà. Gbogbo yìí má parẹ́ o. Sórí wàhálà life saver ló jẹ́ bó ṣe intervene. I swear to God Almighty.
But seriously, on a serious note, yeah. This guy, just dey funny. You know why? The guy dey post am. See the dey on top sea for 2 years.
Yeah.
Like, God bless you, like 2 years, like ibo ló ti gbọ́ 2 years.
Bí na 2 years.
2 years.
Tó bá jẹ́ pé tortoise gan ló gbé sórí omi kó wá ti dé nígbà yìí.
I swear.
Kí la gbé, kí la jù, kí ló lè tó yẹ?
But seriously, on a serious note, if na one deal with person wey dey sell cars, make una just contact Lex Motors. The guy sabi well.
Nínú gbogbo ẹ̀jẹ̀ sí lọ́sìn, ó ti àti gbàgbé ẹ̀, the next thing, the car don come.
Na true sha.
I got gbàgbé gbogbo yẹn jàre. Now, my car don dey alright, everything sempe, dey jubilate sáré
Iyọ̀ iyọ̀ àjọ máa wo èmi máa mọ́tò yẹn pa jù bó ṣe torí èmi ṣàmọ̀ console ẹ̀ jù ìgbà tẹ́lẹ̀ bọ̀dẹ̀ mò ń console ẹ̀.
Ẹ bá sanwó fèmí, ẹ bá fún mi lówó. Ẹ jẹ́ lọ pé taxi kó wà ẹ bá fún mi lówó tí wọ́n máa wọ mọ́tò mi.
Kò sí wàhálà, má worry, kò sí wàhálà. Ẹ ṣe ti ra èyí tà sọ yẹn ti wá dùn. So thank God, and ohun kan báyìí pé ìṣẹ̀lẹ̀ yìí, I think the best solution to this is it calls for celebration.
Clubbing, yeah, oh yeah, oh yeah, club, oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah.
No, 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 I dey lock club. Ah, ah, no.
Oh dear.
Right?
Mom, see now. Ah.
Mommy's boy, deal.
No, you know, say she no dey like say make I go club alone. She dey always go together. So because of that, I beg, no go club at all. I don't even want a wahala or any drama or anything.
Sure, sure.
What shall No, just do one for house. Because I am wa, we go be flex.
How?
Babes go dey, eyes go dirty, you know.
House party. Ó wà pa, house party wà pa.
We just do am like that, eh?
Ṣọlá. House party wa.
House party wà pa. Ó wà pa náà, àwọn ọmọ onídìí ẹ̀rẹ̀ tàbí àwọn ẹ̀rọ. Oh yeah, oh yeah.
All the messy.
Yeah, oh, get house party.
I no worry. Bills on me.
So sáré accept bẹ́ẹ̀ àbí?
If I hear me.
Bills on me.
No wahala.
Ayuba. Figure eight.
No wahala na. You na wetin na figure eight abi?
Figure eight.
No wahala.
Yeah. Òun náà ni mo ti wo gbogbo ẹ̀. They're not bad corals, but nǹkan tó ṣẹlẹ̀ ni wípé I love this one, but I'm thinking by the time tẹ́ bá máa send another one, I want some more beautiful piece. Oh, get. Yeah, the corals are nice, but it's not that I want them expensive. But mo fẹ́ kó tún wà detailed ju gbogbo àwọn eléyìí lọ. But I still want something, time to time tomorrow. Àwa náà lè máa wà time to time. This is bean beads. Okay, there's no problem. Jẹ́ kó send check yẹn. Yeah, I have their files here so that we can start business with them. I know. He's one of a kind, oh. Ah, these are one of a kind. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. I have them here. Yes, he is one kind of a jewelry for the one kind of a woman. Yes, yes. There's no problem about that. Okay, I'll talk to you later. Mo léèyàn tó ń dúró ń bí. All right, darling. Bye for now. Thank you. Pẹ̀lẹ́, má bínú pé mo dá ẹ dúró jàre. Àwọn ọrọ̀ ajé ìtẹ̀yìn bá tètè fojú sí bẹ́ẹ̀ yẹn, wọ́n á máa lọ mú gbogbo ẹ̀, wọ́n á máa ṣe ní ayédèrú wá, wọ́n á máa kó pangolo àti pangolo wá. Ǹjẹ́ má ìdíyà. So má bínú, má ìdíyà pé mo dá ẹ dúró díẹ̀.
So báwo wá ní business yìí mo ní kó bá sister ẹ sọ so that we can execute it on time. Káwa náà lè make owó ọdún, ọjọ́ ń lọ, kò dúró dẹ̀ nìkan.
Àǹtí Àjọkẹ́, mi tí bá wọn sọ ní ìpinnu, wọn ò tiẹ̀ sí ilé.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ó pọ̀. Ah, Àǹtí Jọkẹ́, kí Sóbìà tó dé gbò.
Olúkògbé là á ké sí.
Ọ̀rọ̀ sister mi àtọmọ wọn, èyí mo fẹ́. Ó kọjá àtèmi o. Ah, sister mi ò tọ́ ọmọ yìí dáadáa rárá o. Èyí mo fẹ́ kò lẹ́kọ̀ọ́ bó ṣe wù kó kéré mọ́ o. Kò sẹ́nibody tí kò lè bá sọ̀rọ̀. No regards, no respect for anybody. Ẹ wo bó ṣe gbá manager létí báyìí ló ń lu gate man. Mo dẹ̀ ti báwí báwí báwí, tí sister mi bá gbọ́ wípé àbí wọ́n kò tiẹ̀ working pẹ̀lú ọba mi tí mo bá rí báyìí, ṣé ló máa ron tó tó mọ́ mi o.
Ó ti yé mi. Ọlọ́run á fún wa lọ́gbọ́n àti ìmọ̀ tá a máa lò láti fi ṣe gbogbo nǹkan tó wà lẹ́yìn. Ọlọ́gbọ́n ló lè tó gbogbo tó wà lẹ́yìn. Ọlọ́gbọ́n dẹ̀ lọ́lọ́dẹ. Ṣé ká sọ wípé nítorí wípé ọmọ ẹyọ kan ṣo tó bí ló ṣe wá fẹ́ jẹ́ kó yọ̀dí, kó wá di yàmàyàmà, tó fi wá di wípé ọ̀rẹ́ mi ń tojú ó fi ojú egbò báyìí ó ti fi ń tẹ̀lé? Kò yẹ kó lè tó yẹn báyìí. Ẹni bímọ ọmọ lá pa dànù, ẹni tí òbí pa ọmọ náà ló tún máa pa. Kọ́lọ̀ má jẹ́ kó ṣe wàhálà ọmọ kú láyé ẹ̀ nítorí kíni?
Àmì o.
Anyway, I'm going to talk to her. Torí ọmọ tá a bá ti kọ́, òun náà ló máa padà ta ilé takọ́ dànù. No problem about that.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Èyí náà kúkú mọ̀ pé ohun tó ti ní lójú jù lè lọ. Ó pọ̀ o.
I'm going to do that. I'm going to do that. But jọ̀ọ́, torí Ọlọ́run, bá mi find time because àsìkò yẹn ò dúró de any time. Mo ní time tá a gbọ́dọ̀ submit proposal yẹn. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò ní kó tètè bá mi look into it and execute it so that we can submit it, because a gbọ́dọ̀ ṣe everything before the year runs out.
Tó bá jọ̀rọ̀ business ẹni pé yẹn wọ́n máa ṣe.
All right.
Wọ́n ṣe big deal.
But tí bí yẹn máa, I will see what I can do.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
I will see what I can do. I will see what I can do.
Ẹ ṣé mi.
Should not be a problem.
Ẹ ṣé, mo dúpẹ́ mà.
All right, darling.
Máa jíṣẹ́ fún ẹ ṣé mi.
There's no problem. I'll be seeing you. All right, darling. Take care. It's okay?
Tẹ́ bá bí mi léèrè máa rí wí. Tẹ́ bá bí mi léèrè máa rí sọ. Life has dealt with me.
Hold on, hold on, hold on, hold on,
gbextra.com.ng.
hold on, Hala, Caesar, hold on, Bam, bam, hold on, hold on, bam,
KLT, the magic producer.
Shout out to my baby where they show me love, where they show me love. Shout out to the bitches where they play me toy, where they play me toy. Say my baby tell me, but you no go for, say you no go for. And your mommy got that all loco, loco, hold on. Say, so I won't leave my baby for nobody, nobody. So I just want my baby to come body like that too. So I won't leave my baby for nobody, nobody. So I just want my baby to come body like that too. Number one for my playlist. Playlist, playlist, playlist. Superstar, she be Haley. Baby, J better kojo. My lady. Baby, you better kojo. My sexy. Shout out to my baby where they show me love. Where they show me love. Shout out to the bitches where they play me toy. Where they play me toy. Say my baby tell me, but you no go for. Say you no go for. And your mommy got that all loco, loco, hold on. See your backside, oh my, oh, oh my, oh my, oh. Call me killer boy, just paddle, oh, baby. She be my star, now be your moon. If not party like that, she dey give me this spark. Expensive love like Louis non Prada. Let me spend you goodie, you be let me spend you dollar. Got keys to my heart, to my beamer. Second for you, I'm a sexy dealer. Baby, if you be with us, yeah, you be dealer. Put it on to my heart, baby, put the trigger. Baby, I'm catching go, baby, be the shiver. Hold on, no kisses, baby, no kinara. Hold on, hold on, hold on. Shout out to my baby where they show me love. Where they show me love. Shout out to the bitches where they play me toy. Where they play me toy. Say my baby tell me, but you no go for. Say you no go for. And your Ọmọ mi kádàrá ọ̀la lóko lóko odò. Odo, Odo, Hala, Caesar, Odo, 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 Herman, Herman, Odo, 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 Swaglo, Herman, Odo, yeah.
KOT, the magic producer.
Odo, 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 Caesar, Odo, Ra.
Hey! Ayé yìí ti bàjẹ́. I swear to God. This is my son. Èyí mo fẹ́. Èyí mo fẹ́. Eh? Why did you do this to me? Why did you bring them? Okay. You are a bastard boy. They all know what. Kílẹ̀ wá nílé mi? Kílẹ̀ wá mi? Ẹ get out! Ẹ kó sí lọ. Kílẹ̀ wá ní? I will break your head. This America has God punish you. You guys are mad. How you coming to my house? Don't go to my kitchen. You're mad. Come back here. Come back and go to your house. What are you doing in my kitchen? Get out. You all are mad. You all are crazy. God punish you. Can you just imagine? Turning my house to Soho. Hey, my fair. Oh, now this is problem. Oh, Mofe! Mofe! Mofe, where are you? Oh my goodness. Come outside, you're in trouble. You are mad.
Irú lòun ò tẹ́rí àfìgbà tó dókè mẹ̀sí tọ̀pẹ̀lẹ̀ gbọ̀n.
Á tẹ́, á kan àbùkù, á dún ọbẹ̀. Kọ́lọ́ má yẹ ká ṣàbẹ̀yàn lórí burúkú rìn.
Jọ, táwa ni olórí burúkú?
Ta ló tún fẹ́ jẹ́? Àyùbá ta ló tún fẹ́ jẹ́? Èyí mo fẹ́ kọ́ náà ni. Tí ò bá ń ṣe orí burúkú tó bọ́ ọmọ ewúrẹ́ tó ní kó máa bá ìyá ẹ̀ sùn. Kí ló kàn ìyá? Kí ló kàn ìyá pẹ̀lú pé ọmọ ń bóbìnrin sùn? Kí ló kàn ọmọ 30 years?
Ọ̀rọ̀ ló sọ tó tọ́, like ó tọ́ ló sọ because it doesn't make sense at all.
Nothing make sense.
We embarrassment tó fún wa. Ó bí mọ̀ sí èyí mo fẹ́ bọ́ yìí treat àwọn girls yẹn tó yẹ lu àwọn girls yẹn, like it is a slap to us, a big slap.
Bọ̀ wá, ṣé o fẹ́ sọ fún mi pé o mọ̀ pé mọ́mí mo fẹ́ ń bá mo fẹ́ sùn ọjọ́ ńlá jọṣepọ̀? No, ṣó fẹ́ sọ fún mi pé o mọ̀ ní they are couples?
Ha!
Ah, Àyùbá, Àyùbá.
Ṣọlá, Ṣọlá, àbòsí àtọjú ayé yìí máa pọ̀ jù o. Sórí àdúrà kan ni màá gbà fẹ́ kọ́ ló má jẹ́ kó fi ẹnu ọlọ́mọ kó fi kàn.
Pé ká kí n sọ síbẹ̀ ká kú síbẹ̀, mo ní kókó jẹ́ ká panupọ̀ ká bọ́mọ wí òun sọ̀rọ̀ rádaràda.
Èmi sọ rádaràdà, ó ṣe ní gúngùn sí, ó sọ pé mi sọra, kò sí wàhálà, kò sí wàhálà, because ṣé o mọ̀ pé ọ̀rọ̀ tó sọ ẹ ó ju ẹnu ẹ lọ? Like Ṣọlá, ọ̀rọ̀ tó sọ ẹ ó ju ẹnu ẹ, kò dẹ̀ tó sí ẹ. You don't even have the right to say that. But no, jẹ́ ká imagine tó bá jẹ́ pé èyí mo fẹ́ work in tó káwọ́ ẹ̀ mọ́lẹ̀, kí ló fẹ́ ṣe?
Ẹ̀hẹ́n, kí ló fẹ́ ṣe?
Ó máa di iyọ̀ àbí kí ló fẹ́ ṣe?
Ṣó fẹ́ náà mi?
Ẹ̀ẹ́n.
No, kí ló fẹ́ ṣe? Ṣó fẹ́ náà mi ni? Kí ló wà ọmọ tó ní ìgbéraga ẹ̀ torí pé lówó ẹbí kan lówó, owó kan la fi gbà bí mi. Ẹbí kan lówó lówó èèyàn tó máa ń jẹ lábẹ́ Jímọ̀ ló ń pe Jímọ̀ lọ́gàá o.
Ewùjọ ayé Ọlọ́run ọba. Ṣọlá, ojú òun ló dára bára mọ́ èjì gbá ní great. So ìwọ lè máa sọ̀rọ̀ èyí mo fẹ́ báyìí. Ìwọ sọ pé igi ọmọ ní ìgbéraga. Ọmọ tẹ́ pé tó bá yẹ, ó máa kẹ́ lójú, ó máa kẹ́ lé, ó máa kẹ́ lẹ́yìn, ó máa kẹ́ everything. Ó lè máa sọ̀rọ̀ ẹ̀ báyìí. Ha! Ọlọ́run jọ nítorí máa gbà mí lọ́wọ́ rẹ o, máa gbà mí lọ́wọ́ ojú ayé o. Like, ojú ti gbàgbé ni. Ṣọlá, like this guy is typically your ATM machine. Hey, sórí orí pẹ́ àṣírí rẹ gbàgbé òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Because mo lè rántí dáadáa pé ọmọ ẹni tó sọ pé ó jẹ́ onígbéraga yìí, òun ni the last time tí mọ́tò wèrè tó lọ rà pẹ̀lú ẹ̀ tó mú tó seize sọ́dọ̀ àwọn custom, onígbéraga ìmà ló gbà ẹ́ lẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀? Mo sọ ní gbogbo ilé tó sọ ní ilé tó sọ ẹ̀sìn gbogbo sọ nǹkan tó wà bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Really?
Ẹ̀gbọ́n mi yèyí èyí mo fẹ́ bá mo fẹ́ sùn mo sọ fún ẹ.
Ó ṣe ní gúngùn síwájú orí kan tó bá irun ẹbí ó jẹun bí àárín àrí kò bí àwọn sọ̀rọ̀ òṣì, kò sí wàhálà, ṣùgbọ́n jẹ́ kó dé, màá sọ fún, màá sọ àdéhùn nǹkan tó máa ṣe.
Down in me, I'm fighting my nerves. If I could just go away, alone with my thought, leaving my shadow behind. If it could work, I'm standing still as the world turning around.
Ṣé mo bá yín dáadáa? Ẹ
I'm standing still as the world turning around. Away, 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 away.
Kí ló dé? Ibo ní wàhálà òsì? Kí ni?
Ah, ó ti jẹ́ kí bàtà mi yọ, ó jẹ́ kí bàtà mi yọ. Ọmọ ga bẹ́ẹ̀ o, ó ga. Oríṣiríṣi orí là máa bá nílé ikú o.
Ta ló kú? Bàbá rẹ̀ ni àbí màmá rẹ̀? Ẹ mọ̀ kó ọ̀rẹ́ yẹn. Ọlọ́run ṣe kú ní sinmi fún wọn. À ní dààmú.
Ìyá aláya rẹ̀ ló kú, ìyá kó bí bàbá ńlá ọkùnrin òun ló kú. Tí ìfẹ́ sọ fún mi pé ìmọ̀ pọ̀fọ̀ mi ṣẹlẹ̀ ní ilé yìí. Èní ló pé ọ̀sẹ̀ kan kí mádàmú àti ọkọ rẹ̀ kan ti mí jà.
Hey! Hey! Ọkọ màdámù. Ta lọkọ màdámù, ẹ dákun? Torí màdámù àtọmọ ẹ̀ ló ń gbénu ilé ìtẹ́mi mọ́. Àbí mo fẹ́ ló ń pè lọkọ màdámù? Òfófó ba yí ẹ jẹ́ ọmọ yìí. Ah! Òfófó ba yí ẹ jẹ́. Òfófó ba yí ẹ jẹ́. O ò ní làákàyè kankan ju òfófó lọ.
Wàláì, oríire gangan ni àgọ́ mi gbé. Bẹ́ẹ̀ ni mo wí hàn. Oríire làgọ́ mi gbé yín lọ́pọ̀lọ́. Kí n bá lọ́pọ̀lọ́ yìí lè máa sọ̀rọ̀ fún mi bí iye ni. Ẹ sọ fún mi pé tèmi èmi mọ̀ pé mo fẹ́ ni ọkọ màdámù. Ń lapọ̀ lọ bẹ́ẹ̀ ni mo wí hàn.
Mú ìlẹ̀ kó bá mi. Ẹ jọ, ẹ máa lọ sọ́fíìsì yín.
Kí n máa lọ sọ́fíìsì mi.
Ẹ gbogbo ìbàyẹ̀ ọ́fíìsì tèmi ni. Ẹ máa lọ sọ́fíìsì yín.
Mo sọ̀rọ̀ fún yín kí n máa lọ sọ́fíìsì mi.
Tó bá ká àmọ́ bí, á jẹ ìfọ́tí etí wa ó di.
Oríire ti dàrú. Oríire ó ti dàrú èsì ìbìrin. Èmi màá ti ń jọ mí ròhun ilé mi. Ó bá jẹ́ wípé mi àti ń jọ máa sọ̀rọ̀, yìí máa sọ fún pé màá lọ sọ́fíìsì mi.
Àwọn bó ṣe rí bíi logo WhatsApp.
To sleep, you to smile every night. 'Cause I know, I'll be dreaming about you.
Don't leave me, Mom. Don't let our love end just like that. I am sorry for treating you the way I did. Forgive me, please. E. What can I do?
I'm sorry, Mom.
What are you doing here?
I'm sorry.
Uh-uh. Please forgive me. I'm sorry. Hey.
Mom.
It's okay. Again?
Yes, Mommy.
Mom, you're my world. Without your smiles, nothing makes any sense. I am sorry for hurting you badly. Pardon me. Eh?
Mom.
Why did you do it in the first instance? Why did you do that?
I don't know what came over me. I'm so sorry, Mom.
No problem. You're forgiven. But it hurts for you to play me that way. You know how much I love you.
I know, Mom.
Anyway, I am sorry too. I am sorry for ignoring you for so long. And please, don't let us make the events happen again.
Okay, Mom, I feel so lonely all this while.
Same here. I've been thinking, I've been so sad. You made me do a lot of things I'm not supposed to. But it's all fine.
I'm so sorry, Mom.
I love you.
I love you too.
Come, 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 come. I love you so much. I love you.
I just love everything about you because you are my blood.
Mm-hmm.
You need to just massage my head, caress me.
Oh, okay. I'll do that more.
I want to get lost in your world.
Ooh.
Yes.
But baby, you know, the other day at the club, those girls with Miss Joey, they were just jealous. Like, I could be center of attraction.
Really?
Mm-hmm.
Oh, what do they expect? They expect you to come back to them?
No.
Or to come and date them or something?
No, at all. Not possible.
I can't even leave you to date no one. You're stuck with me. You're stuck with your mom forever. You know, baby, I don't want to go nowhere. I just came back. And I'm still very, very tired.
Uh-uh, no.
Still trying to fit in.
Oh. Baby, you know, Valentine is actually around the corner.
Yes, darling.
And my birthday isn't me again. So I was thinking,
Ọmọ kan tó ṣẹlẹ̀. Má máa lóyún fún mi. Ṣé tó bá lóyún fún mi yẹn, ń send signal kan tí yóò dá sí brain mi.
oh, I'm so sorry, baby.
Nobody is here with us. You're free.
All right. So, my birthday, Valentine Day, no. So I was thinking, bóyá ká travel abroad, maybe ká lọ sí Maldives or Mauritius, Paris, you know.
What really happened is, okay, we should do Latin America. So I won't be able to go anywhere. We can celebrate it just we in the house.
Oh,
You know, I will take you everywhere in the world. You know that. I've been taking you everywhere now. So why you just banking on my birthday outside Nigeria?
no, I have a special plan for you. That's why.
Really? I so love you, my baby.
Yeah. Love you.
You know I love you so much. Oh my God, I can't see anywhere.
Àyìnlá! Ọlọ́run mi.
How did you get in, Ajoke?
Wọ́n sọ̀rọ̀ yìí báyìí mo dẹ̀ bá bẹ́ẹ̀. Oh my goodness.
What are you looking for?
So òótọ́ ni wípé ìwọ àtọmọ ẹ ẹ wà ní this dirty relationship. Gbẹ́sẹ̀ bó lè jáde. Gbẹ́sẹ̀ kúrò gbẹ́sẹ̀ báyìí jáde.
Are you mad? Are you mad? Will you get out of here? What are you doing here? Come on, get out of this house. What do you mean? This is my own abode. What have you come to do? Are you mad?
Àyìnlá.
Please get out.
Àjọkẹ́ mà ló ń sọ̀rọ̀. Irú àṣìṣe wo ló gún ẹ?
Oh, my love.
Like I.
Just touch there, touch there.
Ah!
How is it?
Ah! Ah! Àyìnlá!
Oh my God.
Ah! Ìyá àtọmọ, ọmọ tó fi inú ẹ̀ bí,
Eh? Property mi ni kò lè break out. It's my property. You can't break my heart.
ọmọ tó jáde látàbẹ́.
Give it to me. Oh, touch it. Oh my God.
Come in, baby.
Are you coming?
Will you stop it?
Are you mad?
Will you stop it?
I've already got here. Yeah, outside. Out! Get out!
Àyìnlá.
Get out! Kuni Kamaru. Baba she get superstar. Go!
Àyìnlá.
Baby, come. Baby, come.
Àyìnlá kan shy. My baby.
Let's go inside.
Kamaru, God will punish your generation for letting Ejeke into this house. You will suffer for the rest of your life and you're fired.
Baby, let's go inside.
Okay. I love you so much. You know what? I like a couch match.
Oh, you like here?
Yes, I want a couch match. Yes, you can sit, sit, sit.
There?
Tẹ́ bá bí mi léèrè máa rí wí. Tẹ́ bá bí mi léèrè máa rí sọ. Life has dealt with me the way I couldn't explain.
Ta lẹ ń béèrè?
Jọ̀ọ́ má bínú, ṣé mo lè rí omi tó tutù or kó beer tó chill dáadáa because ìta yẹn ń gbóná gan. Ah, mo need nǹkan tó tutù, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé mo lè get ẹ̀?
Mo ń béèrè pé ta lẹ ń béèrè ń sọ nǹkan mi. Who are you looking for?
Okay, sorry jàre. Orúkọ mi ni Alhaji Saheed Owónikókó. Mò ń béèrè Mrs. Isila Phillips. Ó dẹ̀ dá mi lójú pé ìwọ ni ọmọ Ìsìlá. Pẹ̀lẹ́ ọmọ, ṣé school ń lọ, báwo everything?
Oh God, not today.
Báwo ni study?
Mr. Man, get up. Get up!
Kí n dìde.
Èmi tó ń ta chair tó jókòó sí yẹn. Get up! Bí. Good. First and foremost, ẹ̀ ń wáyàn bọ̀. Ẹ lè mọ bó ṣe máa pronounce orúkọ ẹni correctly. It is not Isila.
It is Isla. The S is silent.
Ayla. Ayla.
Good.
Ayla, okay.
Secondly, ẹ wò mí látòkè désàlẹ̀. Ẹ feel pé mo máa jẹ́ student. Now let me tell you. When I was 19, I had my first degree. 21, I had my MSc. Then at 33, I had my PhD. Mo lè mọ̀ assure pé ìkankan náà ọmọ yìí ò tí attain such achievement before. Thirdly, ẹ̀ ń bọ̀ nílé Almighty Isla Phillips. Lè múra báyìí. Look at your beards, your kept hair. Ẹ wá aṣọ tẹ́ wọ̀. Oh my God. This is the highest degradation.
But o ní láti máa insult mi báyìí náà. Ẹ̀ wọ́n kì í máa ń bá gbàlagbà sọ̀rọ̀ bóyá ń bá mi sọ̀rọ̀ yìí náà. But kò sí problem ṣáà, mi ò ní fi bínú. Nítorí pé mo mọ̀ pé oòrùn lànà kò dẹ̀ sí kékeré àná. Ṣé máa ìdẹ̀ ṣe lè wọlé pàmò pé mo tí ẹ̀?
I know what?
You of course.
Mr. Man, are you married?
I'm 25 years in marriage.
Good. How many kids?
Wọn kì í kọ́ wọn fọ́lọ́ wọn, but they are just six in mẹ́fà péré ni.
Six what?
Just six, wọn ju mẹ́fà péré lọ.
Like six?
Six.
Oh my God. In 2021, in bímọ six. Oh my God. Ẹ̀yin ò gbọ́n pa nǹkan tó ṣẹlẹ̀ ní CNN. The world population.
Kí ni mo ṣe? Ah, sí ní abroad náà, Naija ní bí ìyá mi.
Oh my God. This is the highest I've ever seen in my life. Okay. Nínú àwọn six tẹ̀dá ọkọ yẹn, mélòó ni wọn ló kàwé? I mean, at least BSc.
BSc. Ọyọ́ kan nínú wọn péré náà ló ní OND, àbí?
Oh my God. Oh, what?
OND.
OND.
Bóyá ń pè wọ́n náà ní pé mo try, àbí?
OND. Ọmọ kan láàrin six.
Ìjọ má bínú, ṣe ló bá mi pé mọ́ mi.
Mr. Man, you ought to be hanged.
And kí ló dé, kí la gbé?
And look, hey, look here, look here, look here! If you don't leave here right away, inú ọgbà wọn lè máa gbé sí. Get out.
But kí la gbé, kí la gbé, kí la jù báyìí wọ́n náà?
Get out!
Ṣé mo omi ìgbé kí n máa ìjọba mi pé díẹ̀ mi náà?
If you wait one more second, you will end in prison.
Ó dá mi lójú pé ó ń ṣe.
Get out!
Ẹ́
Mr. Man, this way. Out! Nuisance.
right, but mi ò ṣe mistake náà, ilé ìsìnkú àìlà.
Get out! Go to work. Very cheap material. Ó bàtà. Oh my God. This is very embarrassing. Ah, God. Ah. No, they no get wetin we fit buy inside that place.
How far?
So I don't know why.
Ah, why they no get it?
No get. But we just check around, you see something buy, yeah?
No wahala, no wahala.
No wahala, more dey go now.
See, Eyimofe, I wan tell you something. Ó ṣe mí o. Tí n bá dẹ̀ sọ fún ẹ, sórí, ó máa dàbí pé èèyàn burúkú ni mí. Èmi ní kọ́kọ́ dẹ̀ kọ́ ló ṣe. Ó ṣe Ṣọlá náà. See, me I tell you something. Ìfẹ́ ló wà ń bẹ̀ tá fi jọ, ìfẹ́ ló wà ń bẹ̀ tí ọ̀rẹ́ fi jọ ń jẹun nínú àwòkọ́ náà. See, but I understand pé Ọlọ́run gbà fún ẹ jù wá lọ, but you know, maybe kó máa teach you like trash. Because tí mo sì ṣe ò make sense. What mo sì do no make sense. See, I could remember vividly. Like this was what you suggested. Ó ní à ẹ jẹ́ ká lọ flex nílé yín, kíní kan kíní kan mọ́ sí òsì sí around. Imagine, àwa we are adults now, àwa sílẹ̀ àwa flex, wọ́n mọ̀ sí ṣe lé wa kiri, tẹ́ lé wa jáde bí ajá. And she baby now. No, that was just, it was humiliating.
See, Ayuba, no vex, no vex now. I beg. See that thing, I just miscalculate for that paro. No vex at all. See, I go sort stuff with Momsi, but I gats beg una personally.
See,
Bá ṣẹ́yìn, ẹ máa dáríjì mi náà.
I understand, padi or no padi, mo understand, but see, no be about pé say you miscalculate. Mo fẹ́ ṣe ẹjọ́ òun ṣe tẹnìkan má mọ̀ ọ́n dá o. You are an adult, for crying out loud. See, I understand that Momsi can be overprotective, but it's getting too much. It's getting too much. Ah,
See, Ayuba, see, I'll work on that.
you need to.
I will, trust me, I will. But right now, I just want to make sure you guys are okay. So I'll take you out now and I'll buy some things for Shola. You help me give it to him, just a way of actually apologizing. I beg, make una no vex.
See, Eyimofe, let me just tell you something. Everything is not about money. Mo understand pé we are generous, but the honest truth is, the truth has to be told. See, orí pé Ṣọlá ò wà.
Ṣọlá sọ fún pé òun ò ní wá because it's so haba now. That was so humiliating. Your mom took us to the lowest of the low. It doesn't make sense.
See, I feel so embarrassed. Look now, no vex. But I go work on am. And I'll make up to you guys.
You go go beg Shola yourself now.
I'm serious. No, I go see. I go even still see Shola personally.
No wahala now.
But in the meantime, make I just buy on something. We'll just flex.
No wahala. Na buy buy stuff you want to do every time, but no wahala.
You know.
Ọlọ́run gbà fún ẹni kò sí wàhálà, but mi ò ní sọ̀rọ̀, mi ò ní ṣe anything now, kò sí wàhálà.
No, I know I'll be guys now. No, I'll be guys. No worry.
No wahala.
I beg, no vex. I beg, no vex.
Kò sí wàhálà.
No, I go work on now. No vex.
I don't hear you. No wahala.
Yeah, no more the go. No vex.
Kò sí wàhálà.
Yeah, no.
Who you taking me to?
Just relax.
What's going on?
Hold on. Just take it easy.
Oh my God, I can't see.
Just move forward a little bit.
Oh my God, I can't see.
Okay, just turn this way.
John, where?
This way.
What's happening?
Okay.
Oh my God!
Ta-da!
Ah, I love you so much. God bless you.
Mm.
I love you.
Happy birthday, Mom.
Thank you, Dad. Ó ti fẹ́ gbé mi ṣubú.
And happy Valentine's Day, Mom.
We're gonna rock it together.
I love you so much.
I love you too, baby.
Mm.
You're gonna have it so hard tonight.
Yeah, sure.
Wow.
I hope you like it.
This is beautiful. Wow. Oh, I love my cake.
Just your favorite color, Mom.
So nice. Oh. So, you have a seat.
Yeah.
Have your seat next to me.
Mm.
You know what? We ain't taking all this off, just the candles and the cake, and we gonna enjoy ourselves on this beautiful.
Okay. Like this.
Yeah, thank you so much. Yeah. Oh my God. Please, I am very, very sorry. Yeah. Please, thank you. You just, I'm very, very sorry. Please. Ẹ jọ̀ọ́, má bínú. Please, bottled water, please.
Kí ló dà sára lára?
Ó ga lára ẹ̀ o, tó máa fi gbéyàn lówó nínú owó kọ̀ọ̀kan mọ́ fóònù.
Kí ló dà sára lára? Wàá dẹ̀ ti sọ fún mi, màá ti lọ ṣe wèrè fún orú nonsense wo nìyẹn? Ṣóun ló gbé wa wá bí? Jẹ́ kí ló bẹ́ẹ̀ ṣe wèrè fún.
Hi, pretties.
Hello. Àbẹ́yìn lè dà nǹkan sọ́rẹ́ mi láyà.
Apologies.
Ẹ wá kò lè já o, àmọ́ ó ní dáadáa tó gbójúlé o.
Apologies.
All right. Ẹ jókòó náà.
Oh, thank you so much. I already have my seat already. It's fine.
Ẹ bẹ díẹ̀.
Yeah. My name is Ayuba Lawal.
Okay, my own name is Shafi Adebayo and this is my friend Gbemi. Gbemi. Ó jẹ́ ń ṣe introduction, wọ́n lè má mọ̀. Bẹ́ẹ̀ ṣe wò yẹn, she's single, she's not searching.
Oh.
Àbí she's searching and she's ready to mingle.
Wow. Wow. Actually,
Don't mind her. She's a comedian.
Ta ni comedian ẹ má dá lóhùn. Ṣé mo kùn kan sójú ṣe comedy?
bó ti jẹ́ comedy, it's still fine because the way she actually did just killed my curiosity. Mo ti mọ̀ nǹkan tí mo fẹ́ mọ̀ and you know, and I think I am going to employ her as the MC on our wedding day.
Ọ̀ọ́. Ọjọ́ wedding yìí, irọ́ ni o. Màá tún ṣe MC fún wedding. Wedding wo nìyẹn?
What do you mean you want now? Yeah.
Ìyẹn la.
You must be a big joker. Whose wedding?
You and I.
Take care easy. Gbogbo nǹkan wà dẹ̀ mú kíkan líle líle. Bíbélì gan sọ, ó ní tújú ká ibi tí ṣẹ́gun ayé. Ẹ máa ṣayé yín lọ. Ẹ jẹ́ kí mi excuse yín kẹ́ lè rọ́rọ̀ sọ.
Thank you so much. Yeah.
All right. No, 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 ẹ má worry.
Jókòó, jókòó, jókòó.
No, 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 no. Excuse me. Shafi.
My goodness. Oh God, she's so funny, you know. Yeah.
She's friendly or she's...
Yeah, I'm so sorry once again. I'm very, very.
That's fine.
Yeah. So, how are you doing?
Ọ̀rọ̀ burúkú ohun ẹ̀rín. Kíní yìí mà ti ń dàbí àṣàsí lójú mi kẹ̀dẹ̀. Àfi k'Ọlọ́run gbà wá ń bí eléyìí o. Tó bá mọ ohun tójú mi rí. Ìríkúrì ayé ṣọmọ téèyàn máa ń rí tí
Tó máa dàbí pé kẹ́yìn orí kó lè kú bẹ́ẹ̀ ni. Òun ni ohun tí mo rí.
Àǹtí Àjọkẹ́, tí bá ní iná ń jó lórí omi, ẹni lọ kí irú ẹ̀ wá.
Ó bá di.
This wahala is beyond ordinary o. Ẹ jọ, irú ìfẹ́ wo ló fẹ́ wà láàrin sister mi àti ọmọ bíbí inú ẹ̀ táwọn méjì máa ṣe yàmàyàmà bẹ́ẹ̀ yẹn náà?
Ohun tí ò dáa ò dáa, wàláì tàláì, Ọlọ́run má jẹ́ àgé kàjẹ́. Aráalé ló máa ń mọ̀ lámòdì. Wèrè onísányán tó ti já pa ní òhò ọmọlúàbí tí ọmọ tó ti lọ táṣọ ò bọ́mọ yẹ ẹ̀ mọ́, òun lára ta màmá pè fún wa.
Ojú ń tọ̀rẹ́ mi, ojú ò tì mí. Ẹ jọ, èmi gangan lójú ò tì mí ní tìjú rárá ni.
Kábíyèsí Ọlọ́run, ilé ìpọ̀ o, ilé ìpọ̀ o, ilé ìpọ̀ o, ilé ìpọ̀ gan-an. Ah, àfikún Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe o.
Àmín o.
Eléyìí ò dáa o, òkùnkùn máa gbọ́dọ̀ borí ìmọ́lẹ̀.
Àǹtí Àjọkẹ́, ilé ìgangan la pé òkùnkùn bírímù.
Bírímù. Ó dúdú bíríbírí.
How are you?
I'm very well, thank you, ma.
Okay, can you please tell me your name, age, and where you come from?
My name is Tiwatope. I'm 26 years old. I'm from Ogun State, Ijebu precisely, ma.
Ije what?
Ijebu.
Do you mean Ogun State as in Ogun State, Ijebu?
Yes, ma.
Ijebu. It's so scary. Because I know you guys for being fetish, extremely fetish.
No, ma.
Keep quiet. You only speak when I ask you to talk. That's when you speak. Do you have a boyfriend?
No, ma.
At 26, you don't have a boyfriend. You sure?
Yes, ma.
Are you aware that my son does not love any woman except me?
He told me, ma.
Because I know you girls, coming into this environment now, seeing everything luxury, rosy, I am sure your brain will be running from one angle to another, trying to think you can manipulate. It is not allowed.
Yes, ma'am.
Is that clear?
Yes, ma'am.
Because now you start running to use your karma or whatever. It's going to be in vain because we have a proof. We have a sound proof in this family that you can't penetrate. Is that clear?
Yes, ma'am.
How long can you stay in bed and tell me your activities, your performances?
Ma?
You heard me so loud and clear. You don't have to start saying, ma. You know what I mean. And you have to be free with me. You need to talk to me. I'm a woman like you. Okay?
Okay. Actually, tó bá jẹ́ iṣan tó tóbi dáadáa, máa ń last bóyá bí 45 minutes. But tó bá jẹ́ àwọn tí wọn ò really mọ eré ṣe yẹn tó jẹ́ pé wọ́n máa ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀. Ó depend lórí time tó bá come ṣá.
And what are your performances?
Doggy.
Good.
Cowgirl.
Beautiful.
Missionary.
Wow. You know, I told you, you look older than your age. You're an old woman for you to even know missionary for that matter. It's because you're from Ijebu Ugbeyin. Yes, because you don't see any civilization. Maybe your sister or your brother brought you to Lagos. And that's why you're a bit looking nice. Please, asterisk that your missionary and take it back to Ijebu. Is that clear?
Very clear, ma.
Then lastly, we'll take you to the hospital, to the lab precisely. You'll be run HIV 1 and 2 test, and we'll run hepatitis A, B, C on you. Then we'll do a COVID test. Is that okay by you? Why are you breathing in and breathing out?
Yes.
Why are you fidgeting? What happened to you? Do you have any of the disease? You have a COVID? You have hepatitis? You have HIV?
No, ma'am. No, ma'am.
So why are you shaking? You just said to me you don't have a boyfriend. So that should not be a problem for you. You should be relaxed. Anyway, if the doctor confirms that you're fine, you'll be paid 200K and we'll pay you off. You can see 200K is a massive money to just one performance. Is that clear?
Yes, ma'am.
Is it okay by you? Are you sure you're fine?
Perfectly, ma'am.
You're fidgeting, you're shaking.
No,
I'm very sure you've got HIV.
No, ma. No.
Okay, no problem. So we'll go there later today, okay? Feel relaxed. You're sweating. You're sweating heavily.
I'm relaxed now.
And you are panting.
I'm not.
Ah, onígono leléyìí o.
So, you're Igbo?
Of course, I'm Igbo. Can't you see? Abụ m onye Igbo now. I'm from Anambra State, you know.
Well, I was asking to know if you can actually take this task, considering your stature.
Ekwonu. What do you mean my stature does not show that I'm strong enough? I'm a machine, oh. People, they call me, I am machine, you know. I'm bazooka. I'm about to, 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 to. You don't even know. Hey.
Wait, wait, wait. Did I just hear you say bazooka?
One name, bazooka. You know, in fact, let me even tell you my story.
Wait, before you go, see, hold on. You need to take it easy with my mom.
Let me tell you my story. That one is not a problem. When I was 13 years old, I slept with my sister's friend. If you see the uku, hey, if you see the something, it's big, oh.
Wow.
If imagine 13 years and now, wait till you see say go dey there. Not be play, oh. You know, but just my own business. Just tell me, when am I going to collect my money?
See, just calm down.
I'm calm.
Wait, once we just go to the hospital, we run some tests like HIV, hepatitis B, STI, STDs, disease, and all that.
Hey,
And you're free. Don't worry. We'll sort it out. We'll pay.
Okay, which one? Wait, oh, wait, oh, wait. I don't understand. You say HIV. Which one is HIV test again?
Yeah, HIV test.
That was not the agreement now. What we discussed was I will come, I will do the something, and I go. I take my money and go. If the money is not, you tell me so I can be going. Which one is the HIV test? My brother, I'm not there for that one.
No, wait, oh, calm down.
Oh. Eh?
It's why you shouldn't be scared. It's not a big deal.
No, see, person wey snake don't bite, go fear earthworm. Oh. Now me know why I not dey interested. I no go dey alive, come hold my death certificate for her. I no dey interested. If the money no dey, make I dey move.
See, let me just educate you about HIV and all.
One name happen this thing, leave this thing.
Hold on, hold on. See, you need to just
I no go dey alive, come hold paper for hand now. You check am now. Eh? I don't go.
see, let me just see, HIV is not a deadly disease. People who live with it, once you take your drugs regularly, you're okay, you're fine. And besides, you should know your status as well.
Akụkọ.
It's going to help you, like, you need to know your status.
My brother, that one na tori o. I no do.
Ẹ kú jókòó. Ṣé kìí ṣe pé ẹ̀ ń bínú pé kó tètè bọ́ta báyìí? Ẹ̀yin náà máa wọ obìnrin, ẹ mọ̀ pé makeup wa yìí náà ni.
Àtọ̀ mi ò kì í bínú kẹ́. Yeah, èmi ni mo jẹ̀bi. Yeah, everybody ló mọ̀ pé makeup na yóò be máa take like forever, but it is fine. Yeah, ká ní mo ti mọ̀ ni, màá ti sọ for ahead pé, "Oh babe, I'm coming, just dress up." But mo fẹ́ ṣe surprise, surprise, surprise náà ni. Surprise, surprise, òun ló dá mi jókòó báyìí o. But it is fine. I'm okay. She's worth waiting for. Yeah.
Ẹ wo bẹ̀ ṣe ronú. Ẹ tún wá wo bẹ̀ ṣe sọ̀rọ̀. Ṣèbọ́kùnrin lẹ́yìn yìí. Ń lẹ sọ̀rọ̀ tútù lẹ́nu yìí. Ah, Ọlọ́run tó pick call ọ̀rẹ́ mi, tó fi ẹ̀yìn báyìí tó fi tá lọ rẹ̀, á wù èmi náà ṣùṣù lọ́jọ́ kan, á ṣàánú mi. Á gbà mí lọ́wọ́ Gbọ́láhàn, olórí burúkú Gbọ́láhàn, àfi àgbo. Ẹ sà, boyfriend mi, mo mọ̀ọ́mọ̀ pé boyfriend, ibi tó mu àgbo dé, girlfriend ló máa ń pè mí. Gbogbo àwọn àgbo ilé ayé yìí, ọ̀pá ẹ̀yìn ni o, washing and setting ni o, gánmọ́lé ni o, ambassador àgbo ni.
Really?
Ah, tó bá ti wá mu gbogbo ẹ̀ tán báyìí, mo dáràn ṣá o.
Èwo tí ni wọ́n ṣe láti
Ah, kí n ṣeré o, àgbo kì í ní. Ah, ẹ tún wo bẹ ṣe ń rẹ́rìn.
Ah, mo ṣàmì ẹ̀, mo ṣàmì ẹ̀ fún mi. You were very, very funny though.
Ẹ ṣé gan, thank you.
Oh, finally the queen has arrived.
Indeed.
Oh.
Ah, what then? Look at you, you look beautiful. I'm just trying to look good for you.
Ah, babe, believe me, with or without the makeup, you're always pretty.
Oh.
Yeah.
Ẹ wá o, gbogbo ìtẹ̀ ń ṣe mwah, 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 mwah. Ẹ sì lè wọlé o, àbí kémi excuse yín kẹ́ sáré ṣọwọ́ kan.
Àti fẹ́ máa lọ.
Okay.
Okay, babe, yeah. Yes, sir.
Bye. Ah, Ọlọ́run, àwọn èèyàn máa ń ní lọ́kọ̀. Báwo ni tèmi ṣe wá rí báyìí?
Ṣebí boyfriend ló sin girlfriend ẹ lọ tí inú wọn ń dùn. Irọ́ ni Gbọ́láhàn ṣá. Afagbó. Agbó yín láìṣọmọ àbíjà. Tó bá mọ̀ pé ẹ̀yìn, ó mọ orúkọ gbogbo àgbólé ayé, gbogbo ewé tó ń pò má gbò. Á wá mú tó a máa ṣe gọ̀bọ̀gọ̀bọ̀. Ẹ̀yà jẹ́ kí n lówó, jẹ́ kí n lówó, jẹ́ kí n lówó. Ọlọ́run ṣàánú mi o. Kò wù mí kí n bá bá ikú o gbà mí lọ́wọ́ Gbọ́láhàn o. Tarí èèyàn gidi sẹ́mi náà.
Alice, mo ní mo busy ni. I just said to you pé I'm busy.
Sister mi, ẹ busy. Ẹ busy.
Yeah.
So ẹ busy gan-an tó yẹ pé ẹ lè reply àwọn chats àti text messages tí mo send sí yín.
Alice,
Ma.
I just said I am busy. Mo busy. Yeah, tí bá sọ pé yàn pé mo busy, mo busy nìyẹn. Because èmi ò pẹ̀lú àwọn oníranù ẹlẹ́jọ́ ẹgbẹ́ tí ò ní life. So I'm busy doing my work.
Ọ̀rọ̀ yín kúkú jọ mí lójú bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ẹ tún gbé ṣe yín dé nìyẹn.
Ṣé o ti rí nsìn? Kíní yẹn tún ti ń ṣe àbí? Why you going back to your madness? No, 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 mo fẹ́ mọ̀ ni o. Wèrè yẹn tún ti dé sí ẹ. Because tó bá dì sí, you will now open your dirty mouth to say that. Ọmọ kan disrespect you. Say my son is disrespecting you and you don't respect yourself either. Yes!
Sister mi, tí yín ni mo máa kúkú ń bá yín sọ. Tídìí bá bàjẹ́ tó nídìí ló máa dà.
Alice, Alice, let me call you. Sórí, mi ò mọ̀ bóyá o jókòó sórí acid tó jẹ́ kí díẹ̀ bàjẹ́. For all I care, it is my life and not your life. And oh, they need any right láti wá bíbá láti wá máa run mouth ẹ. Come, you know what? If you know that you've come to this office with no cogent reason, you must please just leave.
Ẹ má bínú. Ẹ wo proposal tí mo ti ń torí ẹ̀ ń pè yín tí mo dẹ̀ ń send messages fún yín ni mo mú wá yẹn. Kẹ́ go through ẹ̀, kẹ́ tètè release owó fún mi kí n lọ bẹ̀rẹ̀ business tí mo fẹ́ bẹ̀rẹ̀.
Very beautiful. Alice, I am very much aware that kò ń ṣe kán kó Stella God sínú etí ẹ̀. I said I am busy. Mi ò ní time fún junk person like you. And you know what? Proposal ìyà tó gbé dání wá bí. Please take it down to Àjọkẹ́. Tí wọ́n pẹ̀lú ẹ̀jíjọ gbaṣẹ́ task force tẹ́gbàjẹ́ ọlọ́dẹ. You will take it to her. Kẹ́ ẹ lọ síbẹ̀, kẹ́ ẹ lọ máa ṣe meeting wèrè yín pẹ̀lú proposal ẹ̀. So you may please leave now, please leave. I'm not part of you.
Sister mi, ẹ ti tètè sọ pé nǹkan tó ń dùn yín nìyẹn, má ti mọ̀. Tí yín ni mò ń bá yín sọ, ẹ̀yin ò mọ orúkọ tó ń pè yín nígboro ni.
Okay, kí náà ń pe wèrè ẹ nígboro o?
Àjẹ́ àjẹ́ làwọn èèyàn ń pè yín.
Wow.
Wọ́n ní ṣe lẹ mú ọmọ yín tẹ́ fi ṣògùn owó.
Ìwọ náà ò lè máa sì kí ọmọ tiẹ̀ kó fi ṣògbówó. Come, at this point, at this junction today. Alice, please leave now. Jáde kúrò ní ọ́fíìsì mi.
Máa kú máa lọ. Olówó yóò kú ṣọlọ́run. Èmi ti mọ nǹkan tó ń ṣe yín. Mo dẹ̀ fẹ́ fi yé yín pé ẹ kúkú ń ṣọlọ́run. Ẹ dẹ̀ lè dọlọ́run.
Ṣorí jẹ́ ń sọ fún yín. Alice. Alice.
Ma.
Oh, you're talking from that poverty island. Òwe tálíkà ni olówó yóò kì í ṣọlọ́run àṣírí ẹ̀ lóko. No wonder. Wọ́n náà lọ wo àwọn ayé àtijọ́ yẹn. Àwọn ọmọ tó bá sọ ní Alice, Felicia, Jeremiah, Maggie, inú ìyà náà ti jáde. But you know what? Ìgbà tó sọ èmi lórúkọ pé Maggie, I detached myself from poverty. I renamed myself Ayla. Yes! Ìwọ náà wò náà. Mo bùdá mi Jeremiah.
Sister mi.
Ó láwọn ibi tó ń gbé. Wọ́n ṣe ń gbé ní Òkòkò. Wọ́n ń gbé ní Gàndù. Wọ́n change ẹ̀ sí Ọ̀tà. Yes!
Sister mi.
Mo ń gbá Alice.
Màmá tó bí yín ló bí mi lọ fún mi lórúkọ Alice.
Sórí àwọn parents wa ṣe bọ́n mọ́ bí ta gbé dàgbà inú ilé pákó ni tí ẹsẹ̀ ra málà báyìí bí ẹsẹ̀ àwọn málà tó ń wọ́gbó tó là sí méjì bí iṣu tó bẹ́. Sógbà tẹ́mi dẹ̀ ti rí pé To achieve wealth. And it's better. Kì í ṣẹjọ́ ẹ. Mo ti civilize ẹ sìn wọn black wọn náà wọ wíìgì wọ́n tó ẹ pé àdìmọ́lẹ̀ ayé tó máa gbórí sábẹ́ ìyá tó máa hóoru sí ẹ ló ń dì sórí. You must be a bastard for saying that. You are crazy. Wọ́n máa báyà ẹ lọ. Mo jẹ̀bi tí mo ti jẹ́ kó dẹni tó ń wọ dungarees, tó ń wọ high heels. Now you're talking. Tó wáyé pé wàá bí tó ti ń ru ẹ̀kọ́. Táwọn orí ẹ̀ ti ya.
Ah, oh stupid ni, ṣó mad ni, ṣó rí pé ó hit mọ́tò mi látẹ̀yìn ni, ó tẹ̀ tún lè bọ́ọ̀lẹ̀ kó wá apologize, ó jókòó sínú mọ́tò mi báyìí. How mannerless, you're so rude. Ah, hey. Èmi ò máa ríro eléyìí rí kẹ̀.
Mọ́tò ò ní dent now.
Oh stupid. Oh stupid. Mọ́tò mi ò ní dent. Torí pé ìwọ ló ń bá mi lò tẹ́lẹ̀ àbí? O mọ bí mọ́tò mi ṣe rí tẹ́lẹ̀. Ó rí nǹkan tó ṣe bend báyìí. Ó rí pé ó ti tẹ̀, ó sọ pé kò ní dent.
Wait, hold on. You're very rude o. O ò ní respect rárá. O ò dẹ̀ fi mí díwọ̀n. Tí mo bá tó ọkọ ẹ nílé, at least má jẹ́ ẹ̀gbọ́n ẹ nílé. You don't talk to people like that. Yes.
Ìwọ bash mọ́tò mi. O ò lè bọ́lẹ̀ kó apologize. O tún bú mi lórí ẹ̀. You are very rude. Ta ló rude láàrin èmi àti ẹ? Anyways, mi ò blame ẹ. Mo ṣe máa blame ẹ. Ẹ̀yin báyìí, tẹ́ bá ti gba owó díẹ̀ lọ́wọ́ àwọn parents yín, orí yín ò ń pé mọ́, àbí bóyá o dẹ̀ rówó gbà lọ́wọ́ sugar mummy ẹ. Ẹ kí mo bó ṣe yẹ kẹ́ address obìnrin properly. Mo sọ pé ò ní good upbringing.
See, sórí ẹ̀yin internet girls yìí báyìí, tẹ́ bá ti gbé straight bond hair sórí, you Instagram wanna be girls. Just talk anyhow, ẹ mú ọ̀rọ̀ sọ and all that.
See, I don't have the time. You get what I'm saying? Ó níbi tí mo lọ, èmi níṣẹ́. I think you are jobless. So please fix my car. Right this minute. Fix my car.
Mọ́tò not that this box ló ń pè mọ́tò. Ilé òun ṣe mọ́tò now. Come on. Má insult me now.
Hey, my goodness. Mọ́tò tèmi ló ń pè ní box. Ọlọ́ládé Mr. Money. Anyways, ṣèbó lówó dání, owó wà lọ́wọ́ ẹ̀ dáadáa. Fix my car. You think I'm joking with you?
Hey,
Ó rò bóyá mò ń bẹ ṣeré.
phone me, why?
Why what?
Please, can I have my phone?
Kí ló ṣẹlẹ̀? You wanna touch me?
Can I have my phone?
Hey, o fẹ́ fọwọ́ kàn mí àbí? Ah, ó máa ṣẹ̀wọ̀n. Ó máa ṣe ẹ̀wọ̀n dáadáa. Kí ni? If you need your phone, you know what to do. Wàá pe panel beater ẹ̀, wọ́n máa wá fix mọ́tò mi fún mi ní anywhere tí n bá wà. You get what I'm saying? And I need your driver's license for leverage. Oh yeah.
No, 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 no. Mo lè fún driver's license me now.
Driver's license.
No, no, I can't give.
Bring it now. Oh, then you don't need.
I'll just give my complimentary card. So, come on.
Hey, èmi ò máa ríro eléyìí rí o. Complimentary card. Fún kíni? Okay. You're wasting my time, please. You are wasting my time. Kí leléyìí? What is this? Kí leléyìí?
That's my card.
Your card. Kí mo fẹ́ fi ṣe?
Yes.
I need your driver's license. Give it to me. Have your phone, have your phone. Kí ni mo fẹ́ fi ṣe tẹ́lẹ̀? Please, I still need your number. So give me the card.
Really?
Yes. Where's the card? Ah. Irú arrogant fool wo leléyìí? Where is the card?
Arrogant fool. Ah, ẹ wo tó ju card sílẹ̀ fún mi ṣá. Wèrè. Ọlọ́run ló mọṣẹ́ tó ń ṣe tó ń proud báyìí.
Show me what the world is. I wanna know. Struggling for happiness, try to find a way for life.
Ah! Ó fọ́nbù gan.
Honestly, wá ti pè mí, wọ́n náà mọ̀ pé mo máa fò débẹ̀ ni. Wá ti dá gbogbo bẹ̀rù, wá ti ṣe wèrè fún.
Ní sùúrù, ìyàwó èrè. Farabalẹ̀, Ṣàfì. Ah, Ṣẹ̀rífà. Àbí Ṣẹ̀rífà kọ́ ló ń jẹ́ tó fi sọ̀rọ̀ ẹ̀ di Ṣàfì? Ó ṣe ya wèrè lọ́mọ báyìí. Ó ṣe máa ń ṣe bí wèrè tó máa ń ṣe bí onígọ́ngọ́gọ́ bí pé nǹkan jẹun lórí ẹ̀. Ó ti fìjà ṣí òun mọ̀ jùjà lọ. Òun lọmọdé ń sìn tó rojọ́ kalẹ̀ bí ọlọ́pọlọ. Àmọ́ àzẹ̀gbọ́n tí kò ní làákàyè tó dẹ̀ fi ọgbọ́n ṣe, ó kò sọ̀rọ̀ wà. Ó ṣí ẹnu ẹ bí dọ́ńkì ẹ̀.
Ṣé lórí burúkú ni ẹni? Wá stop ẹ̀ náà. Ṣé torí à ń pè ẹ́ sọ́rọ̀ family wa ń ṣí ire ní sọ́mọ mọ́mì wa ni ẹni? Ó fi bí orúkọ bẹ̀rẹ̀, ó ní pé Ṣẹ̀rífà sí Ṣáfì. Kí ló kún ẹ̀? Nǹkan tó bá wùyàn lèèyàn lè jẹ́ lẹ́yìn òdì náà. Orúkọ tó bá wùn ọmọ lọmọ á jẹ́ náà, ó ń ṣí ni.
Ló ṣe.
Sister mi, ẹ ní láti máa argue pẹ̀lú ọ̀rẹ́ yín náà. Ẹ ní ìdè. Ṣé rí, ẹ jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀. Mo ní gist gangan fún yín.
Mo ń gbọ́ ẹ.
Ṣé rí bọ̀bọ̀ tá à ń sọ yẹn? Bọ̀bọ̀ yìí máa fine.
Irọ́ ni.
Ó pupa, ó ga, ó ní pink lips. In fact, ẹ má jẹ́ kí n kàn, mo ti trip. Mo kàn fọgbọ́n hold ara mi.
Pé kó má dàbí pé ó jí.
Fọ́.
Ṣàfì, oníranù làbúrò ẹ̀ yìí o. Ah, àṣé gbogbo bó ṣe máa ń ṣe díẹ̀díẹ̀ yẹn, àṣé oníranù ni. Ó fine, ó ní pink lips, ó ga, ó ṣe òun ló ti yá ń trip yẹn.
No, no.
So, ṣó mọ̀ ṣá?
Kò sí nǹkan kan, ẹnu màá lélẹ̀ ni. Eléyìí tó yẹ pé òtè ní bó ṣe wà yẹn, virgin ni.
Ṣàfì.
Ọlọ́run.
Ṣẹ̀rífà, ó tún ti bẹ̀rẹ̀, ó tún múlẹ̀ báyìí.
Wàláì mi ò dúró.
Múlẹ̀ listic múlẹ̀, ó tún ti gbélẹ̀ báyìí. Virgin níta ni?
Ọlọ́ virgin ni.
25 years. Bó ṣe rí yìí, bone straight mà ló wà lórí ẹ̀ yẹn. Ó dẹ̀ ń lo mọ́tò. Ó dẹ̀ ní 25 years. Ọmọ 18 years gan-an kò ń ṣe virgin mọ́. Ká má ní pé 25. Ṣé right?
Ṣó fẹ́ gbọ́? Virgin ni. Nítorí ẹ̀ ní boyfriend ẹ̀ gan ṣe filẹ̀ because kò gbà kí bọ̀bọ̀ yẹn túṣu désàlẹ̀ kókó ẹ̀.
Hello, I'm still here now. Kí ló dé ẹ̀yin méjèèjì ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ń discuss ọ̀rọ̀ personal issues yín?
Wo jẹ́ sọ personal in the public jẹ́ fi ẹ́ po. Táwọn ò bá ṣàbẹ̀ mọ́, àṣà làbúrò tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣé o mọ rẹ̀?
Ẹ jẹ́ kí mi lọ relax kó tó di pé panelita yẹn pè mí.
Yeah.
Mo tẹ̀ wọ́n ju fóònù mi sí gan báyìí.
Ó dà kó o ṣàjẹrò lé mi mọ́. Má dà ló ń jàre jàre.
Ṣẹ̀rífà. Ṣẹ̀rífà. Jọ, tó béèrè tí mo fẹ́ béèrè gangan. Ṣé ìyá kan náà ló bí wa àti ẹwà tó mọ̀? Kí ló rí? Torí ó gbádùn ni. Ẹ jọ̀wọ́ pé ìyá kan náà àti ara ìyá kan náà lè ti jáde. Ó bó ṣe rí, ó kàn. Tó bá sọ̀rọ̀ wà mọ̀.
Èmi jọ wèrè.
Wèrè ní ẹ̀ ìyẹn ò jẹ́ tuntun. Wà mọ̀ pé ọmọlúwàbí lélẹ̀. Àmọ́ ìwọ ò gbádùn. Ó wà òkè. Ibi tó tún wá worst dé fún ẹ. Jọ, age wo ló wà tó ti ní this flower? Wo ẹnu ẹ.
Màá ti bí ẹnu mọ́ ẹ. Ìyẹn wọnú. Aṣiwèrè gbàgbé. Ó ti gbàgbé àbí màá rán ẹ létí. JSS 2 tán fi ring emergency bell lórí ọ̀rọ̀ ilé ayé ẹ̀, kì í ṣe ẹ̀yìn fáàmù lọ ti mú ẹ mọ́lẹ̀. Ìwọ àti bọ̀bọ̀ wèrè tó mú yín mọ́lẹ̀ kì í ṣe pọ́n padà expel yín ni.
Gbẹ́nu lọ olùkọ̀tàn. Ó ṣì lọ.
Wọ́n ọ̀pọ̀ ẹ̀ má jẹ́ ẹran ẹ létí lé burúkú ẹ̀ wèrè.
Wèrè olùkọ̀tàn.
Bóyá ń ṣe ó lè ń ṣe tó ló ṣe tó ló ti jọ sáṣọ, ó ti jọ sáṣọ ìyàwó pásítọ̀.
Òun ló ń bẹ
Ó wá ń jẹ́ bí mọ́mí jíyò gbá wọn lọ́dún bẹ́ẹ̀ àbúrò ẹ̀ jọra ní ó jẹ́ bí mọ́mí jíyò ẹlẹ́bùrúkú.
olóṣì. Gbogbo nǹkan tí mò ń try láti sọ nípa àbúrò ẹ̀ dájú lọ. Ó dájú ẹ lọ 10 times.
Bẹ́ẹ̀ ni wèrè sàn, èmi ṣáà dúpẹ́ wọn èmi JSS 2.
Àmọ́ gbogbo tó di láti, in fact, mo sọ pé láti primary school.
Orí yẹn sọ má.
Ẹwà tó mi.
Èmi nìyẹn o.
Ṣá mọ̀ pé oògùn tó fún mi tí mo fi yóò fẹ́ báyìí wá sọ fún mi lọ́jọ́ kan.
Ṣé kí n sọ secret ẹ̀ fún ẹ? Inú ẹ̀fọ́ ẹlẹ́mìí méje ni mo ṣe sí.
Wow.
Yes. But seriously, you know I love you too.
I love you too.
Mo rántí ọjọ́ tá meet. Funny how time flies. Ó ti máa pé bí one month náà.
1 month. It's actually more than a month.
Wow.
Yeah, and ever since, Oti refused to introduce our siblings I see me. Like every time, son, son, son. Or is there a man in the picture?
Come on. Èwo ni, is there any other man in the picture? You know there's no man in the picture. I just want us to take our time. Mi fẹ́ ká rush anything. Besides, ìwọ náà ò tí mú mi lọlé. Àbí obìnrin mi wà ń bẹ̀? Ẹ jẹ́ ká mọ̀ ọ́n.
Wait, wait, wait. So you're trying to give me the taste of my own poison?
Yes.
No, no, more tricky.
Yes.
No, no, no. But anyways, I'll keep waiting. I'll draw. Yeah, I'll wait. But you see, the mom see, I'm trying to sort out some things, so very soon I'll introduce us to mom see.
Really?
So yeah.
Okay. As your lordship pleases. Time to lọ.
Oh,
You need to go home like right now.
oh no.
Come on, you have to leave. Ah, wo, mi ì fẹ́ kí mumsy máa wà worried. Kó dẹ̀ máa yẹn pé èmi mo fẹ́ sọ ẹ́ di night caller. You need to go home.
Uh-uh. No, no, no. Don't just let's wait. Just like maybe 30 minutes more.
No, no, you need to go home.
Ah,
I'll see you.
all right. Love you. Mm.
Let me leave. So, be careful.
All right.
Deep down in me, I'm fighting my nerves. If I could just go away
This is good news, so.
See, I never feel this way for a long time.
Ah, no wonder that fi rojú ẹlẹ́bọ̀. Hey, I'm so happy for you, like legit.
I don't fall in love, oh. Ah, Omo. Hey, God. You bring drink form for me.
Trust me now.
Wow. I believe you.
Makawa, trust me. Ẹnu òṣì sàn kó rẹ lọ.
Ma just dey, ma dey. I go do you bad.
I go cheat your fuck up.
Okay.
So, sorry, mo ṣe sọ lọ, like, I feel so loved right now. Like, the way I feel right now, like, I think I found love at all.
Wow. Ọtí yóò fẹ́.
Ah, no, no, ṣorí mo fẹ́ mo understand. Ẹ mọ̀ pé the same level tó wà náà ni mo wà. I can understand how you feel. Ṣorí ọ̀gbẹ̀rì nìkan ló ní understand. Ṣorí àwa understand it. Because, you know, I go love now. I know no go love. See, love is a beautiful thing. Like, it is a thing of joy.
Yes.
Because ṣorí, ó ti dẹ́rù kọ́ pé I've been wondering, like, why tẹ́ pé Mofe has been unavailable. Like, you know, but, ah God, ó ti level kan mọ́ nípa bọ̀bọ́ yìí ti di dollar, ó ti scarce because ṣé ojú ẹ̀ la kọ̀ rí láì gba visa yìí.
See,
Gbẹ́nu òṣìṣẹ́ ìwọ ń kọ́ ṣàrójú ẹ̀ ńlẹ̀ ni. Gbé mi ò jẹ́ ká rójú ẹ̀ mọ́, ó ti lo kàyàmátà, ó ti lo kàyàmátà pàdé mi.
Òpònú rẹ̀ ń tẹ́ lo káyàmátà fún ọ̀dẹ̀.
Ìyá ti lo kàyàmátà.
no, it's
Ìṣíbí wọn lọ lo káyàmátà fún.
Yẹ́ jẹ́ jẹ́ jẹ́.
Ìwọ tó bá ti send kí n sẹ́kọ̀ ẹ máa jẹ lólẹ̀ báyìí ó sọ pé kí ni
Yẹ́ jẹ́ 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 jẹ́.
Oh my God.
káyàmátà wẹ̀rẹ̀ ìbí wọn lọ lò.
How far? Ṣé ti di ambassador wọn ni?
Wọ́n ti lò ó fún pàdé mi.
But seriously, on a serious note, mo understand me, I don't dey in love and everything, and you know, very soon wedding and everything. But Shola,
Because I'm not left out as well. I'm in love.
no, I won't even just deal with Shola first.
Kàyàmátà ló fà ìkan ṣe lọ.
Shola, Shola, Shola.
Love lele, love kàyàmátà. Mo gbọ́ ẹ, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Mo gbọ́ kí ni?
See,
Àdèsí.
Shola, oh, see, there's time more. All this match wey dey play with Tolu, Peju, Tola, e don do. See time o. See, àwọn Yorùbá máa pòwe, wọ́n ní tí ìdí bá bàjẹ́, onídìí ló máa dà o.
Ah, ọ̀rẹ́ mi, ayé àdá. Ah, wàá rí mi sọ̀rọ̀. Like, I have been waiting for this perfect moment láti sọ̀rọ̀ ẹ̀. Because do you know, ọ̀rẹ́ yìí ti ń bá fún mi fẹ́ wá bó ṣe wọ́n pé agídí ń ké ni, agídí ọkàn báyìí, ó le ju aṣọ rock lọ. See, the honest truth is, bọ̀bọ̀ yìí, I'm tired of him.
Hey,
Mo wà tired because Tó bá o lè máa imagine bí tí jẹ́ kí ṣọ́ọ̀kẹ́ o níbi tó bọ̀bọ̀ yìí tó wà fọ́ nídìí.
talk.
Ṣé mo pé gbogbo àwọn girlfriends ẹ̀ kò kí ń lo normal orúkọ fi save orúkọ wọn, girls kan tó máa ń lò.
Like what?
Bọ̀bọ̀ yìí lè fi save pé kó lo Ìkòròdú, Ìbàdàn, Ìsẹ́yìn, you know those kind of weird places.
Eh? For real? Like places?
That, yeah, because this guy here, like, kò ṣe ọ̀rẹ́ tẹ̀mí, your friend here is a pervert.
No, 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 no.
Ayuba, tani?
Ọ̀rẹ́ wa, it's our ọ̀rẹ́ wa ni, ọ̀rẹ́ wa ni.
No, this time, mo ti denounce it.
No. Mo fẹ́ jọ bá mi bèrè lọ́wọ́ nǹkan Àyùbá, ta ni mo fi jọ?
Like,
Ta ni mentor mi? Èmi náà ni.
òde mi kẹ̀ láyé mi ṣe mẹ́ńtọ̀ ẹ̀.
You are the mentor. Tó bá wo orí fún pàdé ìṣòro nǹkan tó máa rí, ó máa rí bí Ngozi Chicago, ó máa rí Blessing USA.
Hmm?
Na wetin you go dey see for this?
Wait, wait, that's true. This guy like Igbo girls, oh.
Ó parọ́ fún ẹ, ó parọ́ fún ẹ ni o.
Ibo òròrí ẹ̀ palaba, orí ẹ̀ palaba. Kí ló lè ṣe, kí ni pàdé ò lè ṣe fowó? Ṣo rántí Cynthia tó wà ní nígbà táwọn yunifásitì tó date, torí owó ọwọ́ ẹ̀kọ́ ló fi date ẹ̀ ni.
Oh, that ugly girl.
Very mọ̀mọ́ yẹn náà tó wọ̀wọ̀ burúkú tó wọ ó wọ torí owó ọwọ́ ẹ̀kọ́ ló fi date ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni òṣì sọ́hun orí ẹyẹ ìbákàbẹ̀ òwú pẹ̀ka orí ó ti jẹ òbèdì ló sọ̀rọ̀ dí ò fagun.
Mo ti jẹ́, mo ti jẹ́.
Yeah. Oh, okay. Oh, tí kò wá. Ọba tí kò wá. Because only the office. All right. I will expect you to bring me. All right, bye-bye.
Hey, mommy. How are you doing?
I'm fine, darling.
Miss you.
I miss you more. Come on. I love you. I've been waiting for you to come and share for me.
Really?
Yes. And who do we have here?
Mom and Banas. This is Ewatomi. Ewatomi, my mom.
Emma Tomi.
Good afternoon, ma.
Good afternoon. Welcome.
Nice to meet you. Ẹ kú ìtọ́jú wa.
You're welcome.
I've been wanting to meet you.
Please be seated.
Thank you, ma.
Beautiful lady, what can we offer you? We have whiskey, we have champagne, we have soda and water. Which one do you want?
Champagne is fine.
Eyimofe. Can you be a gentleman to go and bring us champagne to drink?
Mom, what about Sulia?
She's gone to the market.
Right back. I'm coming.
Beautiful lady, for how long have you known my son?
About 2 months, ma.
Wow, 2 months.
Yes.
And it's a beautiful experience with him.
Yes, it is. He's a gentleman, perfect gentleman.
Thank you very much.
In fact, ẹ̀kọ́ dáadáa. Ó tún ra ẹ̀kọ́, ó gba ẹ̀kọ́ yẹn dáadáa. He's so gentle, loving, caring, and sweet.
Really?
Yes, ma.
So what are you guys' plans now?
Nothing really. Actually, ó ti ń sọ pé ká ṣe introduction wa very soon. But mo sọ fún pé kó jẹ́ ká take it slow, ká take time wa.
No, me get it right. That a face introduction.
Yes, ma. But mo sọ fún pé kó jẹ́ ká ní sùúrù, ká take time wa. I know he loves me so much.
Èyí mo fẹ́. Èyí mo fẹ́, bring the champagne.
Coming.
So you guys are planning to get married.
Yes, ma.
Go.
Sorry, I'm not used to this. Mom, where am I
Okay, just put it there, put it there. Then, by the way, where's the second glass?
I'll get it. So, what have you guys been talking about? I hope my mom hasn't been boring you with my childhood story.
No, not at all. Wọ́n tiẹ̀ tí sọ story kankan fún mi. Mo ṣe fẹ́ ní kan sọ fún mi ni.
Oh, bother yourself. Some stories are bigger and scarier to discuss about to people, so you just have to keep quiet. You don't understand? You get to know it all later. Eyi, come, let's see in private.
Okay.
Come, let's go.
I'm coming now.
My dear, feel free. But kò má gbàgbé pé feel free ló máa ń jẹ́ kálejò pa remote jẹ.
Okay, ma.
This is not your abode. I might say ilé ilé ẹ̀, but it does not mean it's your house. Hey, let's go.
Kí ló ṣẹlẹ̀? Ibo ló ń lọ?
Ewa, what's all this now? Stop all this.
Ibo bọ̀dá, ibo ló ń lọ?
Go.
Come back here, ibo ló ń lọ?
Ewa, òun fà mí láṣọ ni o.
Ẹ mo fẹ́ láṣọ. Kí ló fẹ́ ṣe fún mi?
Ó fẹ́ fà mí láṣọ ya ni.
Mi ní filẹ̀.
Ewatomi, let me go. Jẹ́ lọ bá mọ̀ sí now.
Jọ, kí ló fẹ́ lọ ṣe lọ́dọ̀ mọ̀mísí? Ṣo mọ time ṣá? Kí ni nǹkan tó fẹ́ lọ ṣe lọ́dọ̀ mọ̀mísí lóru yìí? Ṣé kò ń ṣe mi àti ẹ ló yẹ ká jọ wà lóru? Kí ló dé tó yẹ pé every night mọ̀mísí máa sọ pé wọ́n fẹ́ rí ẹ? Every night. Kò ń ṣe night eléyìí, èmi àti ẹ lájọ máa wà ní night. Kí mọ̀mísí lọ bọ́kọ wọn. Kọ́ lọ bá ọkọ wọn.
Ewatomi, you are very rude. Ó bàjẹ́ o. Ṣé mọ̀ sí ló ń sọ̀rọ̀ sí bẹ́ẹ̀ yẹn anyhow? But listen, ṣé mo kàn lè máa gbọ́ nǹkan tó ń sọ?
Ẹ kò ṣe o mo, do I look like I care? Gbà tán bá wá gbọ́n kọ́, kọ́ ń gbọ́ gan ni mo fẹ́. Ṣé ó jọ pé mo care lójú ẹ̀?
Ewatomi, please let me go.
O ò lọ anywhere. O ò lọ, a ní ò lọ anywhere. Mo ní ò lọ anywhere. Don't play with me. O ò lọ anywhere.
Ewatomi, please.
Sórí tó bá jẹ́ ìdì ni àbí oògùn èmi, sórí mi dáadáa, èmi ni màá jà lálẹ́ yìí, bẹ́ẹ̀ ni o ò lọ anywhere.
Ewatomi, let me go!
Kí ni? Ibo ló ń lọ? Àjẹ́ ni mo ń sí ẹ̀. Àjẹ́ ni wọ́n. Àjẹ́ ni wọ́n. Wọ́n dẹ̀ bá èmi gan lé. Wọ́n bá mi lé gidi ni.
Ewatomi, what did you just say?
Lákọ ni mo wà bí ìbọn. Kí ni?
My mom, a witch?
Àjẹ́ ni wọ́n jàre. She's a witch.
Ewatomi, ó bàjẹ́.
She's a witch.
You are very, very rude. Kò dẹ́ ṣẹ́jú ẹ̀.
Go back inside.
Kò ń ṣẹ́jú ẹ̀ at all. Kò ń ṣẹ́jú ẹ̀.
Go back inside. Go back inside. Ibo ló ń lọ? Come back here.
Leave me alone. What of this now?
Where are you going?
Leave me alone!
I will not leave you alone. Oh, lọ anywhere. Oh, lọ anywhere.
Please let me go.
Go back. Èyí mo fẹ́. Ó yá, wo. Wá lọ bá mọ́ sí. Ó yá, dìde. Wá lọ bá mọ́ mi o. Wá lọ bá mọ́ mi. Mo fẹ́. Mo fẹ́ jọ má ṣe báyìí fún mi. Ah! Ológun tèmi bá mi mo dáràn. Mo fẹ́. Mo fẹ́. Ah! Èyí mo fẹ́. Jọ ṣàánú mi dìde.
Jesus Christ. What kind of dream is this? Ah, Ọlọ́run má jẹ́ kí n sunkún ọmọ. Ọlọ́run má jẹ́ kí n rí kú ọmọ lórúkọ Jésù. Ah, ni mo fẹ́, you will not die.
Ṣé rí ọmọ eléṣù yìí? Ẹ̀ẹ̀kan péré ni mo rí ní ayé mi.
Mo fẹ́ kẹ́ mú mi wọ ẹgbẹ́ ni.
Ẹgbẹ́?
Ẹgbẹ́ opó tẹ̀ ń ṣe iná ni.
Kí ló ṣe bàbá Saheed?
Ọkọ wọn ò kú.
Ọkọ ẹ̀ kú mọ́ ọmọkọ ẹ̀ dáadáa.
Ṣé ọkọ téèyàn fẹ́ sílé tí kò ṣojú ṣe, ṣé bó kú nìyẹn? Ó kú ni.
Kí ló ń ṣe? Ibo ló wà? Ibo ló wà?
Mo wà nílé, mo wà nílé.
Ìwọ àti ta ni?
Èmi pẹ̀lú grandma.
Grandma.
Ta ni grandma?
Níbo ló ti gbọ́ grandma mi? I didn't see anything like grandma.
Tí mo fetí ara mi gbọ́ tí ń ṣe pé etí ń dùn mí. Torí wà tí grandma lẹ́wà lé.
Níbo ló ti gbọ́ grandma? Èmi àti ẹnìkan la wà nílé náà.
Ṣùgbọ́n èmi mọ̀ ẹ́ pé ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó lóhùn.
Now listen, tó bá tún question mi, tó bá tún question mi.
Èmi ni new wife ọkọ yín.
Shut up your mouth! Báyìí burúkú ẹ̀ sọ, àwọn ọmọ játijàti òṣì.
Ẹ má bú mi o. Torí ẹ̀ lè bú mi lọ́wọ́. Gbogbo nude pictures yìí bíi mẹ́ta ló wà lọ́wọ́ mi. Tẹ bá ṣe bálabàla láàárín 5 minutes, ẹ popular jowó lọ.
Ìwọ rìn jó ewu wà lọ́nà ni.
Ibi táwa yìí àti cast already. Bó ṣe máa help wa gangan ló yẹ ká máa bẹ̀ wọ́n fún.
Kí ló ṣe fágbà nípa tó fi pa?
Bí ó deserve láti kú.
Ó ní bóyá ó deserve láti kú.
Ṣé ìmọ̀ràn èèyàn tó jẹ́ ni?
Yéè.
Jamanu alaye.
Kí ló fi sínú oúnjẹ tó sè?
Spices náà ni, kí ló ṣẹlẹ̀?
Sórí gbogbo àwọn tó jó oúnjẹ yẹn, gbogbo wọn ló ti rush lọ sí hospital. Márùn-ún nínú wọn ló ti kú báyìí.
Ikú kẹ̀.
Ìbídùn, wàhálà ti wà o, wàhálà ti ṣẹlẹ̀ o.
Oh, yeah. Ah, yeah.
Deep down in me, I'm fighting my nerves. If I could just go away, alone with my thought, living my shadow.